You dey find real Yoruba gist, culture, truth and vibes, na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.
Sí ó ti ààrẹ Almoruf. Bàbá, tẹ́yìn náà bá wo ètò ìmọ̀ọ́sí ń bọ̀ lọ́dọ̀ yìí, máa mú gbogbo ẹ̀ one by one ní ojúmọ́ kan, ìjọ̀gbọ́n fàájì kan ni màá máa fà. Ààrẹ Almoruf, ó yẹ kẹ́ bọ́ta wá ṣe program lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ohun tó bá mú gbogbo àwọn kan bí irú àwọn ọmọ tí ò tí gbọ́njúmọ̀ ìyá tó bí wọn yìí, bí Funny Thinker yìí, torí tó bá gbọ́njúmọ̀ ìyá tó bí ni, kò ní ṣe ẹnu ní ìṣìkúṣì sí Sunday Igboho. Ò ní bínú, o máa fún ẹ jẹ díẹ̀, ṣùgbọ́n máa control ara mi, mi ní fún ẹ púpọ̀. Tó bá gbójúmọ̀ ìyá tó bí ni, kò ní ṣẹnu yàkàyàkà sí Sunday Igboho. Gbogbo ẹni bá wá fẹ́ bú Sunday Igboho, ẹ wọ́n kọ́ lọ fèsì ààrẹ Almoruf náà. Gbogbo àwọn tó ń kira wọn ní ládé ládé ládé, Aláàfin ò ládé, gbogbo wọn pátápátá lẹ máa fèsì. Ààrẹ Almoruf náà ń kira wọn bẹ́ẹ̀, àwọn náà máa jẹ́nu wòtòwòtò tó wà ńlẹ̀. Bàbá mi làwọn náà, mi ò ní gbèsè yìí kà. Ẹ já mọ́ gbádùn ẹ lọ. Ẹ bá wa ṣí ètò, ẹ bá wa double tap, kẹ wá gbọ́ ohun tó sọ fọlọ́yè Májàsọ́lá.
Orí la fi ń pàkà ládùúgbò ilé ẹni la fi ń mutí elépo.
Bẹ́ẹ̀ni.
Ọmọ aládùúgbò ni mí.
Ẹ Èèyàn kan ní pé, "Lady K, you are for my hand by answering this stupid ọmọ èṣù."
Olóyè sá.
Ah, ọmọ èṣù báwo? Kì í ṣe ọmọ èṣù, kì í ṣe ọmọ èṣù, ọmọ àṣetán, ọmọ èṣù. Now he just want to use Igboho Osha to set up. Now he know what he's doing. Now he has lost before, he come back and he come back. Now he's just Okada rider before he used social media to fame. Now Lady K, you are more than this jàre. Ẹ sà, bàbá mi, ẹ jẹ́ kí n fún lẹ́sìn. Tí ọmọdé bá ṣe, ẹ jẹ́ ká jẹ́ kó yẹ wípé ọmọdé tó ń ṣe oko parun ló ń tì lọ. Bíbélì gan sọ, ó ní fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara ẹ̀. Mo nífẹ̀ẹ́ ní gbogbo eléyìí tí mo wá bá ṣe kó lè ṣe àtúnṣe. Mo ti jẹ́ kó yé bóyá ṣẹ̀ṣẹ̀ jọ́ ètò ni pé àwọn tó ṣerú ẹ̀ lánàá sí Sunday Igboho, àwa wọn àrí wọn mọ́ lórí social media, wọ́n dológo àná, wọn ò kú o, torí àwa kì í pààyàn, Ìgbòho kì í sí pààyàn, ṣùgbọ́n Ọlọ́run ọba dákẹ́jà ó máa jà fún Sunday Igboho. Ẹ ẹ lè fi Sunday Igboho pa owó èrú níbi tí inú ẹni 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 ti ń dùn. Ẹ mọ bó ṣe sọ̀rọ̀ sọ̀ni ọ̀fìfẹ́ tó ni èèyàn débẹ̀, ó lọ bẹ̀bẹ̀ pẹ̀lú dùnú àtayọ̀. Ọ̀ní òfìfẹ́ wẹ́kọ̀ mọ́ ẹ̀ tí yóò tayọ̀yọ̀ tí gbogbo ẹ̀ ẹni tó ti ní kò lè wọlé Ifẹ̀ mọ́. Àbí kì í ṣorí social media náà ni wọ́n ti sọ ní pé Sunday Igboho ò tó bẹ́ẹ̀ kó wọlé sílé Ifẹ̀? Èèyàn tún wá wọlé sílé Ifẹ̀, ó tún wá rí èrò kọjá bó ti lérò. Ṣẹ́rò bí gbogbo èrò tẹ́ yíyẹ Ìgbòho ló kó wọn dání lọ ni? Ṣẹ́rò bọ́ fún wọn lọ́wọ́ ni? Bọ́lọ́ṣèlú gan bá máa pull crowd tó tó yẹ, àwọn tó máa gba 500, àwọn tó máa gba 1,000, àwọn tó máa gba 200, ṣe làwọn èèyàn tún fi owó ara wọn wọ mọ́tò wá síbẹ̀. Inú bàbá wa gan dùn wípé ṣé báyìí làwọn èèyàn fẹ́ràn ọmọ ìtó. Ẹ gbàdúrà tó ní òfìfẹ́ ṣe fún gbogbo ọmọ Yorùbá ni, àtàwọn tá à ń ṣe Yorùbá Nation. Ẹ gbọ́ ni. So ẹ jẹ́ kí n dá lóhùn. Ìjà ìfẹ́ ni mo wá bàjà, ọ̀rọ̀ ìfẹ́ sì ni mo wá bá sọ. Tó bá wá wù ú, kó fetí ìfẹ́ gbọ́; tó bá wù ú, kó fetí ọ̀tẹ̀ gbọ́. Àtọ̀tẹ̀ àtìfẹ́ kò sí tí ò lérè, oníkálukú lèrè wà fún. Ẹ já máa gbádùn ẹ̀ nìṣó.
Mo fún yín ní wákàtí 24.
24.
Kẹ́ fi tọrọ àforíjì lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́.
14 hours.
Aláàfin òkèrè o. Àkọ́kọ́ náà, òrèrè awo ayé ló dé afáyé adé afájá tí sayambodè Ọlọ́run. Wọ́n rán fàkàn kìlọ̀ ńjọ́ tí ó fẹ́rù tiẹ̀ lẹ̀ máa sọ tẹlòmíì tí ó fomi tiẹ̀ lẹ̀ lọ́ọ̀rẹ́ máa pọ́n Adé afájòjì tí ń rè bàrà tí ń dá ń fa ẹnu ó pé kí ló dé tí wọn ò dáhùn ń fà lọ́bọ̀ wọn pẹ̀lú ní ọkọ̀ sọ́kò tó.
Ẹ bá wa ṣí, ẹ bá wa ṣí. Funny Thinker, orí ẹ̀ ò pé. Ìgbòho ló ń lọ sí gbogbo áńgù yẹn fún wípé adífá fún kinní kan tí wọ́n dáfá ẹnu fún òun fàìdí àsọ fún nìyẹn pé wọ́n dáfá ẹnu fún, àbí bẹ́ẹ̀ kọ́, kó lọ bọ ẹnu. Orí ẹ̀ ò pé, òòrẹ́ ni sọ fún ẹ. Funny Thinker, orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. Tí orí ẹ bá pé ni, o ò ní sọ ohun tó sọ yìí fún Ìgbòho. Mi ní sọ̀rọ̀ jù. Ẹ jọ, calling show la máa ṣe fún ẹ. Máa pèpè ara yín sílẹ̀ láti pè wọlé calling show, kẹ́yìn àgbààgbà tẹ́ ju èmi àti ẹ lọ, kẹ́ wá bá wa sọ.
Fọ́nrán kan ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára látànà níbi àti rí olóyè Sunday Igboho, ọmọọba aládìkún, tí ó ń sọ̀rọ̀ lótùúfẹ̀ èèyàn níwájú Ọọ̀ni pé Aláàfin ọ̀ládé, Adé aládìkún la gbà fáláàfin, òótọ́ ni o. Ṣùgbọ́n bàbá wa rí bẹ́ẹ̀, bójú akátá bá léwó, kì í sẹ́nu ẹ̀dí ẹ lọ́ọ̀yà ti bọ̀ o. Bébí ẹ tiẹ̀ pélé sí.
Òun ló dífá fún ìwọ náà, tójú akátá bá léwó, ẹnu adìyẹ ẹranko játijàti tiẹ̀ kọ́ ló yẹ kó ti gbọ́. Kì í ṣerú ẹ ló máa fún ọmọ Adéyẹmọ ultimatum, kì í ṣerú ẹ ló máa call Adéyẹmọ out kó lọ tọrọ apology. Ó kéré, òbí tí òbí lóò rẹ ni kọ́ ẹ. Ó gọ̀, ó sì fẹnu rọra. Ó gbọ́, ó gọ̀, ó fẹnu rọra fún ẹ láti call out Adéyẹmọ wípé kó lọ tọrọ apology. Ta ni ẹ níwájú àwọn bàbá bàbá? Ó mọ ọ̀rọ̀ sọ gan o lójú ara ẹ nìyẹn. Ìwọ ló gọ̀ jù. Ọjọ́ téèyàn bá ti rí rẹ̀ ní ìrípò òun lòún gbọ́n jù, ìjọ náà ló yẹ kí wọ́n bá wá ewé àti oògùn aṣiwèrè kí wọ́n lò fún kí wèrè ẹ̀ má bàa jájà. Ẹ jọ, ẹ bá mi show love fọmọ Adéyẹmọ. Ẹ̀yin ti TikTok, ẹ káàbọ̀ sórí ètò àti wà tó wéwèrè tó ń pa kiri.
Ẹgbẹ́ àwòsílẹ̀ ní ọ̀gbẹ̀rì Lóde Ọ̀yọ́ tẹ́ẹ̀jọ wọnú.
Ta ló kó yẹn jẹ? Ah, àwọn kọ́là tí ń pè cha. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán.
Yes.
Ẹ má bínú pàjẹ́ kẹ́ ẹ ṣe tó. Ẹnu yún wa ni, ẹnu yún wa. Torí tí ìjọ tí àwọn ti rí ní ẹran nídìí èèyàn, ó máa ṣèyàn ní kàyéfì. Ọmọ alákìísà tó ń sọ̀rọ̀ yìí, òpònú tí ń kà yìí, tó pèrè ẹ̀ ní fọ́nì tí ń kà yìí. Mo ti ẹ̀ follow ẹ̀ torí pé mo máa ń rò pé ó máa ń sọ̀rọ̀ ọlọ́pọlọ. Ṣé àpáwà tá a fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá, tá a bá rẹ̀ tó ń sọ Yorùbá tó dán mọ́rán, a máa ń like wọn torí pé àṣẹ́dẹ̀ẹ́dẹ̀ tiẹ̀ tún ní Yorùbá àti Yorùbá wà lálẹ́ dè ní àmọ́ pa ayé àlò ní. Torí pé máa ń pòwe, ó dẹ̀ máa ń sọ̀rọ̀, máa ń rò gbogbo lọ́pọlọ ni. Tí a máa pẹ̀rẹ̀ ní funny thinker náà, ṣé n tó sọ yìí sì ṣé kò funny? Òpònú thinker. Ṣé n tó sọ yìí sì ṣe gbogbo tó kà sílẹ̀ tó sọ yìí tí wọ́n lánú ẹgbàgbà, ìwọ ọmọ alákìísà yìí, àkísà, ìwọ ọmọ aláṣọ ẹgbẹ́ orí jàgbẹ̀nẹ̀ bí aṣọ tí wọ́n fi ń ṣe nǹkan oṣù yìí. Torí àwọn social media máa bá ayé jẹ́ o. Tí wọ́n bọ́ sórí social media tó lóun fún Ìgbòho ní, tó ń fún Ìgbòho ní mandatory. Ah! Ìwọ Ọlọ́run o, tó bá jẹ́ pé èèyàn lè pa làìkẹ́ Ìgbòho rẹ ni, Ìgbòho ó ti ṣiléyà o, ó ti belong to ibi tí ò yẹ kó belong. Káléèyàn lè pa làìkẹ́ Ìgbòho rẹ ká mú síbòmíì ni, àpọ̀lọpọ̀ ìlú tó máa gba Ìgbòho ó wà. Eléyìí alákìísà yìí, eléyìí tó yẹ pé bàbá aládò òun ló gbé, a máa fún ẹ fame, ó fẹ́ fame, ó fẹ́ popular, a máa fún ẹ ní fame tó máa bà ẹ́ lórúkọ jẹ́ ni. Bàbá aládò ló gbé ẹ sókè, ló gbé ẹ jáde. Mo dẹ̀ ti rí bàbá aládò náà tó ti bọ́ sọ fún ẹ pé ibi tó lọ yẹ bọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ òtúfẹ̀, àwọn ọmọ káàárọ̀ ajíire, àwọn ọmọ Òdùà, torí àkínṣe ọmọ Yorùbá, àwọn ọmọ Òdùà, ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí àwọn Ọ̀yọ́ tó ń ṣe fún wa yìí, àwọn Ọ̀yọ́ Aláàfin ni o, òun ṣe àwọn Ọ̀yọ́ tó kù o, àwọn Ọ̀yọ́ Aláàfin, ṣé nǹkan tí wọ́n ń ṣe fún wa yìí, ṣé nǹkan tá a nídìí lọ́wọ́lọ́wọ́ báyìí ni? Tó yẹ pé láti jọ́ tí Mr. Akeem Owóadé tó ti jọba náà ti nísinmi mọ́ ní West, ní ilẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, yàrá ti fa Akeem Owóadé jọba náà ti nísinmi. Ẹ jọ̀ọ́, ṣé kò wá tó àsìkò tá a máa lọ́wọ́ lọ pé bàbá tó ń sọ pé òun dífá tó nífà Owóadé ló kún? Ẹ bá àwọn bàbá yìí jáde kó wá ṣàlàyé o. Bàbá yẹn máa explain táyà, no evidence. Kí bàbá yẹn wá ṣàlàyé tó fi sọ fún wa pé torí pé adé tí wọ́n bá ẹ ifá tí wọ́n bá dá tó bá full, ifá tó dá tó full tó ṣoríire, kò ní ṣe nǹkan tákìmù ń ṣe yìí o. Ifá Akíìmù, ifá tó lágbára ni o. Ẹjọ́, ọdún mélòó làwọn tó bá lò lórí àpèrè báyìí? Ǹjẹ́ àti wá àti kẹwọn mẹ́rọ̀ báyìí nílẹ̀ Oòduà? Ṣé àti fáwèrè lọ́yọ̀ báyìí? Àpẹẹrẹ tó kọ́kọ́ bọ́ sí ọba tó kọ́kọ́ jẹ tó lóun jọba, ẹ rántí bàbá Ọ̀yọ́ tó jí tó wá láti Amẹ́ríkà tó wá bá a ṣèwúyè, bàbá yóò máa padà sílé mọ́. Ọmọ àwọn bàbá yẹn níṣẹ́ dé tòrutòru mà níṣẹ́ tí ò ní fẹ́ jẹ́. Bàbá yẹn wà nílẹ̀, wọ́n wà níwàlẹ̀ àṣà báyìí, wọ́n ti da yẹ̀pẹ̀ lé lórí. Ẹ ṣèyẹn lé ní. Ẹ jọ, nígbà tí gbòòrò máa bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ ìlú mà kọ́kọ́ lọ. Dẹ́sọ̀rì bàbá gbọ́ ní pé àwọn èèyàn sọ pé lọ́yọ̀ọ́ pé inú bọ́nà Aláàfin ni Aláàfin sọ di ààfin wọn ló ti kúrò níbi tí bàbá Ọ̀yọ́, bàbá Adéyẹmí tó fi ń yangbọ̀n, àfi tí bàbá fi ń yangbọ̀n tá a máa ń rí. Bàbá ẹ túbọ̀ máa sùn láyọ̀ Ọlọ́run, bóyá káwọ́ máa jẹ nímọ̀ ẹ̀rẹ̀ ni wọ́n ń sọ. Àmísì yín o, bàbá Aláyọ̀, àmísì yín, bàbá Adéyẹmí Aláàfin, àmísì yín. Àfi tí bàbá yẹn kì í ṣe bùgá tó ń fẹ́yàwó sí ìgbà tó kọ ẹrú Canada tó pẹ́ ní òtún agbápẹ́ toilet ní máa yìí ń fọ̀ ní Canada. Ìgbà tó kọ́ tó délé, ó láàfin yẹn ò yẹ òun, inú ilé ló ti ń gba àwọn àlejò. Nígbà tí Ìgbòho tó lọ sáàfin Aláàfin, àárí traces Kódà a lè dá sí ọ́fíìsì báyìí pé àwọn tá a kó mọ́tò sílẹ̀ nínú àwọn tá a sanwó mọ́tò tá a sponsor lọ tó láwọn ọ̀dọ́ yọ. A máa ní òní Ìgbòho pàkó lọ sọ́yọ́ Aláàfin. No traces. Kò sí kankan tó yọ sí ibùba ìta fi lọ́wọ́ mọ̀ tí wọ́n fi lè bá ta fún wa pé òun lọ sọ́dọ̀ yàrá àfin ta lè fi mọ̀. Kò sí ibi gbogbo ibi tó ti Ìgbòho lọ láyé yìí lẹ́yìn Ọ̀yọ́ Aláàfin yẹn náà ṣe fídíò náà sọ síta là ń rí. Ọ̀dà kí wọ́n wá dé nìkan láàrí. Síyẹ̀dá gbà mọ́ra àkọ́kọ́ ń purọ́ torí pé àwọn mọ̀ pé Sunday táwọn mọ̀ Sunday tíya ó purọ́ sí lájà kò lè purọ́. Agbá ọ̀rọ̀ gbọ́ sí lẹ́nu àmọ̀ pọ̀ tán ló sọ àló purọ́. Ó ṣe wá jẹ́ kí ní burúkú kan báyìí olórí bí orí ẹyẹ egún kan báyìí tó pẹ̀lẹ́ ní ayékòrò tó pẹ̀lẹ́ láyékòrò tó yẹn kò sí nǹkan tí ò sọ tán. Pé Sunday fẹ́ fi Aláàfin àtáàkì Ọ̀ọ̀ni Ifẹ̀ ni torí ẹ̀ ní òṣè kọ́kọ́ lọ sọ́dọ̀ Ọ̀ọ̀ni Ifẹ̀ tó kọ́kọ́ lọ sọ́dọ̀ Aláàfin. Ẹjọ́ tó yẹ kó ṣe báyìí fún Sunday ṣá. Ládùúgbò kò tí bọ̀bọ̀ ayékòrò yẹ òkòkòndò lórí ẹyẹ ò léèpo ẹyẹ egún tó sọ sí Sunday Igboho pé Aláàfin tí ọ̀dọ̀ Sunday Aláàfin tí Sunday lọ ó fẹ́ fi yẹ̀yẹ́ Ọ̀ọ̀ni Ifẹ̀ ni. Ẹ wá wo bí tá a bá yàrá já sìn. Ṣé ọ̀dọ̀ Aláàfin yẹn náà tó kọ́kọ́ lọ yìí ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn wo náà advice àwọn ọmọ Ọ̀yọ́ yìí náà? Ṣé ni wọ́n dùn sí gbogbo ẹ̀sìn tí ọba wọn ń ṣe yìí? Ṣé àwọn ọmọ Ọ̀yọ́ àwọn bá wọn fi Akíìmù ṣẹ̀sìn ni? Ẹ fi Akíìmù ṣẹ̀sìn ni. Onífẹ̀ tẹ́ ń bá jà àti tí wọ́n ní gbogbo yín bá lọ àìtó lẹ bá bọ̀. Onífẹ̀ tẹ́ ń jà wọn lẹ́sìn rí Onífẹ̀ lọ́jọ́ kan pẹ̀lú tá a fojú máyẹ̀ rí láyé yìí. Ọba Onífẹ̀ yẹn ní tí a fi ojú ẹ̀ rí láyé yìí, ìjà wọn lẹ rí bọ́ tó bọ́ tari tó wá sọ ọ̀rọ̀ fún àwọn ọmọ ẹsẹ̀ gan wọn ọ̀rọ̀ sọ wọ́n wò wá ni. Wọ́n ti mọ̀ bọ́rọ̀ táwọn ọlọ́gbọ́n bá sọ ẹnu àṣírí láti ń gbọ́ wọ́n dà wọ́n fi wá sílẹ̀. Nǹkan tó ń pè lágbà nìyẹn. Kọ́dà Onífẹ̀ bó ṣe wà yẹn àmọ́ pípọ̀ ṣe tiwa nílẹ̀ Yorùbá ṣùgbọ́n ó jọ wá lójú. Onífẹ̀ pọ́n wálé, ọ̀pọ̀ ọmọdé yẹn mọ́lé ńgbà tó débẹ̀, ó fà mọ́ra, ó wọlé agbára, ó lọ súre fún. Àmọ́ tẹ́ ẹ ṣe fún Sunday ń bẹ̀ gbà nígbà tó wá sọ́dọ̀ tí àmọ́ tẹ́ ẹ ṣe fún, àmọ́ tẹ́ ẹ ṣe fún àárín, àmọ́ tẹ́ ẹ ṣe fún wọn ní ipá lẹ́bí jẹ́kẹ́yọ̀ méjì tẹ̀lé. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin Ọ̀yọ́ oníṣàngó, Ṣàngó lọ́yọ́ Aláàfin sí Ṣàngó Ọ̀yọ́ ààfin tá a bá wọn lọ sọ́bọ̀ tá a bá lọ sọ́bọ̀ ẹjọ́ ẹ tó ń tọra yín jẹ. Nígbà tí bàbá Ọ̀yọ́ wà láyé bí bàbá yẹn ṣe ní kiri tó láwọn tó wọṣọ pupa tó gbà kéda ní tó ń ṣe bí Ṣàngó lẹ́yìn bàbá yẹn. Nítorí bàbá yẹn dára ẹ̀ lójú, kò ní láti introduce ara ẹ̀. Bàbá yẹn ò ní láti introduce ara ẹ̀. Àwọn bàbá Ọ̀yọ́ àníyé sọ̀rọ̀ Aláàfin, bàbá Aláàfin tó wàjà. Nígbà tó kọrí sí yín, ẹfún tẹ́lọ̀ ló ń jẹ ẹnu káṣọ pípa aṣọ ẹ̀jẹ̀ aṣọ pupa ẹ̀ wá wájà olórí alálẹ́ gbogbo àtàkẹ́ tí wọ́n fi ń tọ́ fi ń lagi nínú gbó olórí ẹ̀bá alálẹ́ gbogbo olórí ẹ̀bá ẹ̀yin lẹ̀ ń pọ̀ sí o ẹ̀ ń pera yín nìkan tẹ́ ẹ̀ jẹ́. Ẹ wo àwọn Ifẹ̀ yẹn, ẹ wo bó ṣe rí, they are very clean. Wọ́n dẹ̀ ń ṣe nǹkan tí wọ́n ní dísẹ́ǹsì ni wọ́n ń ṣe bí takọ̀wé. Ẹgbẹ́ náà Akíìmù afọlẹ̀ Canada tó jọba ní Ọ̀yọ́.
Ẹ jẹ́ má bú
Ṣé ìwọ tiẹ̀ tún lè mú education, ó lè mú education wọ Ọ̀yọ́ ni? Ó lè mú ọ̀làjú àwọn nǹkan tó ti tó tójú wọn dúdú kó o mú wọn bẹ̀. Ìwọ náà tún wá wọ̀sùn, ó tún wá ní ẹ̀gbọ́n òun ti ra ẹ.
Wọ́n ní ṣòkòtò
Àwọn ọmọ Ọ̀yọ́ tó wà ní diaspora àwọn náà ń ṣe gbogbo kiri yẹn o. Kò ń ṣàwọn ti Nàìjíríà o. Àwọn tó wà nílùú òyìnbó ni wọ́n ń ṣe gbogbo kiri yẹn. Ìjà kílẹ̀ ìjà tí ìjà ló kàn wá kò nílẹ̀ tá a sọ pé a fẹ́ à ń pa àwọn èèyàn wa. Àti ìrìbí tí Akíìmù ti dìde ní tó kó àwọn èèyàn jọ tó ní kó wọn gbóná kọ́ lọ́jà irọ́. Èmi ni mo ju Ọ̀ọ̀ni Ifẹ̀ lọ, èmi ni aládé gbogbo ẹ̀ ń tọra yín. Ẹ̀ ń tọra yín ni. Ìmú nǹkan wọ́n ní ààfin Aláàfin Akíìmù wọ́n nínú àbá ẹ̀ láṣẹ ẹ ti mọ kò lè sọdá sí Ìbàdàn. Ẹ̀yin lẹ kó bá máa yẹn. Ẹ̀wọ́n tí wọ́n sọ lẹ́jọ́ mẹ́ta yẹn ni pé àwọn British wọ́n recognize ẹ̀ yimu.com. Ẹ sọ pé pọ́ọ́ ó ti lọ. Ẹ tọrọ yín, ẹ tọrọ yín jẹ. Ẹ̀rẹ́ ni ẹ̀rẹ́ sọ ìbára yín sọ. Ṣé ẹ lọ́yìn tó sọ pé afẹ́ bọ́ta yìí ní British kọ́ máa kọ́ kiri wá fún wa sọ pé Akíìmù lọ lórí aládé gbogbo. Wọ́n ń sọ fún yàn. Wọ́n ń sọ fún yàn pé lágbájá lọ afọ́jú gan mọ lórí aládé gbogbo afọ́jú ó mọ lórí aládé ó kàn sí afọ́jú kàn sí. Ẹ wọ Ọ̀ọ̀ni Ifẹ̀ tó bá bọ́ta lásán wèrè tó máa tẹ̀lé lẹ́yìn. Akíìmù yìí jẹ́ tó kọ́kọ́ joyè ọ̀dọ̀ àṣetánì Sókótó ló gbà lọ. Ó kúrò ń bẹ̀, ó tún lọ sílẹ̀ lára Málì Ìwò amúgbó ọba àwọn tó fẹ́ bá ṣe nìyẹn ó ti fi hàn ẹ ẹ sí fún peace nílẹ̀ Yorùbá.
Ẹ bá mi ṣí ẹ.
Àwọn ti fẹ́ wọ́n ṣe àwọn máa wo bí tẹ́ máa bá yàrá já pẹ̀lú gbèsè tẹ́ gbé yìí. Afẹ́wọ̀n nǹkan tẹ́ fẹ́ dà, ẹ̀yin ọmọ Ọ̀yọ́. Afẹ́wọ̀n tẹ́ fẹ́ dà, ẹ̀ gbọ́ ni òdà yín ló ń kọ́ ní dá yín lóhùn ti sọ yín di wèrè. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀gọ́ ti dákẹ́ fún yín pò yín. Àwọn ẹ̀gọ́ ti wá dákẹ́ fún yín wọ́n ń pò yín. Ẹ wo ẹ̀yin àgbàgbà ayé tá a wà nínú ṣọ́ọ̀gù yìí. Ẹ máa bá a change ṣọ́ọ̀gù ìyàwó òjẹ́ Yorùbá nation mọ́ o.
Wọ́n láwọn Ọ̀yọ́ ló ń jẹ́ Yorùbá, àwọn ní Yorùbá, àwọn òun ṣe Yorùbá. Ẹ fún wa ní nǹkan míì. Ọ̀ọ́ni Ifẹ̀, ẹ fún wa lórúkọ tá a máa jẹ́ Oòduà Nation. Ẹ fún wa ní nǹkan míì. Ọmọ Tùfẹ̀ Nation. Ẹ fún wa lórúkọ míì. Ẹ jẹ́ ká fi Yorùbá sílẹ̀ fáwọn tó ní. Ṣé àwọn bàbá wa ti wọ́n ti kó, wọ́n ti kẹ́ra mẹ́rò, wọ́n ti kó bá wa already. Àwọn máa ṣàtúnṣe fún ara wa. Ẹ̀yin ẹ máa jẹ́ Yorùbá yín. Mo tẹ̀síwájú ṣe eléyìí, eléyìí, eléyìí ẹlẹ́nu jìgbẹ̀tẹ̀ bí àkísà oṣù yìí, eléyìí tó sọ̀rọ̀ yìí tó lọ fún Ìgbòho ní ultimatum. Tí Ìgbòho bá ṣe nǹkan tó fẹ́ ṣe, tí ò bá dá tó fẹ́ dà, ajẹ́pórí ẹ̀ máa burú mọ́ tilẹ̀ torí ẹ ti burú ọ̀rẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n mọ ẹlẹ́nu bí ẹnu àkísà tó fi ṣoṣù alákísà ọ̀kan làbọ̀ gbálá orí òṣì. Ìwọ bọ́ta tó ní social media, wọ́n lò fún Ìgbòho náà ultimatum, kò ní yẹ jọ. Ṣé ẹgbẹ́ Ìgbòho sí nínú ìdílé yìí? Ṣé Ìgbòho wà ní Nàìjíríà? Ṣé ó ń jẹ́ ọmọ Ìgbòho gbé? Ṣé ó pa ìyàwó Ìgbòho? Ìwọ ò lẹ́bí tó lè kó sílẹ̀. Mo tún wá gbọ́ fídíò.
Ẹ bá wa share, ẹ jọ̀ọ́.
Àwọn kan tara wọn jọ, wọn láwọn àwọn àgbàgbà Ọ̀yọ́ kan pé àwọn òṣèré Yorùbá ní
Ẹ má da ṣó pọ̀, ẹ má da ṣó pọ̀. Kọ̀ọ̀kan ni mo fẹ́ mu. Ẹ má da ṣó pọ̀, a máa padà wá fáwọn yẹn ni step by step, a máa padà wá
Ọ̀rọ̀ ọmọ yẹn ló ń gbé nínú, ṣùgbọ́n àdúró.
Ayé àwọn yẹn máa ti yẹ.
Gbogbo nǹkan tí gbogbo yín
Mo ráyè tí yín sí ṣọ́ọ̀bù ni máa jòkó sí, máa fi ṣe cruise.
gbogbo nǹkan tẹ̀ ń dálẹ̀ Ṣé ẹ̀kọ́ yín máa ká tó bá délẹ̀? Ṣé ẹ lè dáhùn ní ìfẹ́ mú ni?
Ordinary top.
Ẹ̀yin gbé ìgbọ̀ngàn lè ra yín tẹ́ láwọn yọ yín lẹ́nu ẹ̀yìn Ọ̀yọ́. Ṣé ẹ lè dáhùn ní ìfẹ́ mú ni? Ẹ̀yin ọmọ títí yín tó kọlà arú tí yín sọ̀rọ̀ kẹ́ ó lọ́gbà kí mùyẹn náà kọlà o. Ó wá sọ́dọ̀ yín, ẹ̀ pọ́nlé, ẹ̀ pọ́nlé, ẹ̀ ráyè kùn. Onífẹ̀ ọmọ yín, ọmọ tí wọ́n lọ sí ìlú mi, ó lọ sọ́dọ̀ nífẹ̀ẹ́ níbi tẹ́rù tí ń bà láti lọ láti ọjọ́ yìí. Táàgàn tẹ́rù ń bà pé à táwọn ọ̀fẹ́ má lọ pa o. Onífẹ̀ wá tẹ́wọ́ ìgbẹ̀lẹ́ tí máa mọ bàbá. Bàbá yàtọ̀ sí bàbá. Bàbá ni bàbá ti yín lọ́dọ̀ yín. Ọwọ́ adé ìṣe bàbá, ìṣe bàbá. Ọ̀nífẹ̀ ni bàbá.
Kí ló pọ̀ wá dé sí?
Ó pẹ́ kọ́, ó tẹ́wọ́ gbà á, ó tún fẹnu gbolẹ̀ níwájú ọba. Ó lẹ́yìn ọba láti gbọ́ ọba tó bá lójú àwọn òbí rẹ̀. Ó tún fẹnu gbolẹ̀, ó lẹ́nu tó fi gbolẹ̀ o. Ṣé yẹlẹ ẹ̀dá kó wá ṣe bá kíìmù? Kó ṣe àkíìmù o, kò lè fẹnu gbolẹ̀ bá kíìmù. Ẹgbàá bó ṣe ṣe lábẹ́ tí ń ṣe èrè ní ẹ̀yà ọmọ Ọ̀yọ́ yìí. Ṣé kó àkíìmù ni? Ṣé kó àkíìmù ni? Èèyàn ní pé Aláàfin kò dárúkọ wádé. Tọ́lá táwọn adé bá tún kú ọ̀bẹ lẹ́nìí, ẹ̀pẹ̀lì tó tún máa gbọ́ sílẹ̀, Aláàfin, Aláàfin máa jẹ́, torí pé Aláàfin is a title, kò ń ṣe human being náà báwí title orí àpèrè yẹ. Aláàfin Ọ̀yọ́ ni ọmọ Adéyẹmọ sọ. Kò sọ pé Akíìmù adé Akíìmù bá kú ọ̀bẹ lẹ́yìn tó bọ́ síbẹ̀, Aláàfin ni Aláàfin ọmọ jẹ́ lọ́jọ́kọ́jọ́. Aláàfin is like Mr and Mrs, is a title. Kò dárúkọ Akíìmù o, torí àwọn Aláàfin kan ti jẹ kí Akíìmù tó jẹ. Àpèrè lẹ́sìn máa wà ń bẹ̀ láti Aláàfin bí tí wọ́n bá bọ́ síbẹ̀. Aláàfin is a title, like Ọọ̀ni Ifẹ̀ is a title. Ó ní àwọn yóò tó bẹ́ẹ̀ kí wọ́n yọ oríkì tòun kúrò nínú Ọ̀yọ́ Aláàfin, torí pé adé bàbá òun, adé bàbá òun aládìkún ni wọ́n gbà fàláàfin. Aláàfin ò ládé. Ta ló wá ń ṣe yín? Ṣáwà là ń ṣe yín ni? Kí ló dé táyìn náà ṣe ládé, ẹ̀yìn wèrè Ọ̀yọ́ yìí? Kí ló dé táyìn ṣe?
Ẹ wá, ẹ má sọ bẹ́ẹ̀. Aládé ìlú wa o, aládé nílùú wa o, ìyẹn ni mi nígbà o, má dà sí
Ó ní bàbá òun lọ́wọ́ bàbá ẹ̀. Àwọn aládìkún wọ́n wí ní fún àwọn Aláàfin ládé ni wọ́n fi ìfẹ́ àti inú tútù tí wọ́n fi láìkí yín náà fi fún yín ládé. Kò lẹ́ jáde gbé. Tó bá jẹ́ pẹ̀lú ilẹ̀ yẹn Ọ̀yọ́ Aláàfin tẹ́ ẹ̀ láti oríkì yẹn mọ́, ẹ lọ ra adé fọba yẹ, ẹ dá adé bàbá àgbo padà fún Gbòho.
Ah, ìwé
Ẹ dá adé bàbá àgbo padà fún Gbòho. Ẹ wá lọ ra adé bàbá ti yín, ẹ ra adé fún Aláàfin yín. Ẹ wá ṣe oríkì yẹn pé, ẹ ṣe oríkì yẹn pé Ìgbòho mọ rẹ̀ kì á ní èmi ọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún wọn gbà lọ gbé fọláàfin. Ṣé ẹ fẹ́ pààrọ̀ ẹ̀ ní? Ẹ fẹ́ ṣe ìjọríkì mọ́ wa lọ́wọ́? Ẹ fẹ́ gbé ẹ̀bùn lọ́wọ́ lọ́wọ́? Ṣé ṣẹ̀ṣẹ̀ ń kiri tí Ìgbòho bá dé níwájú Aláàfin, á kí oríkì yẹn tí òsín tó máa ṣẹlẹ̀. Oríkì yẹn ní oníkàlùkù ayé náà kiri ayé àkìrà yìí. Tó bá jẹ́ pé mi lẹ́yìn tẹ́ bá fẹ́ kí tó wà lẹ́yìn kó parí àti fún yín ní Yorùbá, ẹ máa mú lọ. Ẹ̀yin ní Yorùbá, ẹ̀yin bẹ́ẹ̀ lẹ tà wá fáwọn British, ẹ̀yin lẹ tà wá, ẹ̀yin lẹ sign contract. Ẹ máa mú Yorùbá làwọn gbọ́ fẹ́ mọ́. Àwọn máa jẹ́ ọmọ òtùfẹ́. Bàbá wa nífẹ̀ẹ́ ti welcome wa. Kábíyèsí Ọ̀nìrìṣà Ọ̀jájá the Second, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ ẹsẹ̀, irúkẹrẹ àdókìní, àṣà pẹ́lẹ́nu yín kọrin kẹsẹ̀ kẹsẹ̀ kẹsẹ̀. Ẹ ṣé gbogbo tẹ́ ẹ sọ lẹ́sẹ̀ lọ́pẹ́ ti dáríjì wá. Èébú kínkínní, èébú kínkínní la ṣìbú àkíwò o. Irú tá a fojú Aláàfin yẹn rí, tá a fojú ẹ̀ rí wà láì bí Ìgbòho ṣe ń wọ Ifẹ̀, ó yẹ kó ṣe dádúró fún òun ni kóòtù mọ́lé. Irú tá a fojú àti tẹ̀lé láyé wọ́n ṣe ilẹ̀ ní ọ̀pọ̀ láìlẹ̀ lọ́gùlùtù là ń lẹ̀ nídàrọ́. Kí ló pàpà sọ? Ó lára ló ń ta wá, ó lára ló ń ta wá. Ó lóun understand torí nínú wa la ṣe ń sọ̀rọ̀.
Ẹ̀yin ẹ̀ tí lóṣù 6 lórí àpèrè àti ìbùyín o. Ẹ ti lọ kó Ṣàgámù, ẹ ti torí wa lọ wọṣọ pupa, wọ́n lè máa sá fún yín. Ẹ ti ń ṣe bí ìṣọ̀kan olúkòso ọkọ ya iná lójú iná lẹ́nu wéré níyín. Àwọn tó ń tẹ̀lé Aláàfin yẹn, inú ẹnu wọn dà akẹ́lẹ́ rí gbà lọ́wọ́ Ṣàngó. Bí wọ́n tẹ̀ máa yọná kiri lẹ́nu ká lè máa bẹ̀rù yín. Ẹ wò millennium la wà yìí. Bọ́bá wù kẹ́ lọ kó ọkọ àti àdákẹ́ kó kọ́rùn. Ẹ lè di Ṣàngó, Ṣàngó ti kú, ó ti lọ. Camouflage ni yín, ẹ lè di Ṣàngó. Ẹ lọ dá adé bàbá Ìgbòho padà fún. Ibi tá a máa fi àdágbé ìtòrí náà sí ni pé ẹ lọ dá adé aládìkún padà fàládìkún. Tẹ́ ẹ bá fẹ́ kó máa kiri ẹ̀ máa dé bàbá ẹ̀, ó bàbá ẹ̀ ló ní adé.
Mo sì máa faṣọ wọ̀nyí o.
Ìgbòho kì í ṣe máa lè ọmọládé ńládé, Aláàfin ò ládé, adé aládìkún bàbá ni wọ́n gbàgbọ́ pé fáláàfin. Ẹ wá lọ pẹ́ fẹ́ yorùkọ ẹ̀kọ́ lọ́yọ̀, ẹ lè rí yọ. Ẹ lọ kírèjì adé tí ẹ ṣe ìjì oríkì. Tẹ́ ẹ bá ti gbádé bàbá ẹ̀ fún, ẹ gbádé bàbá Ìgbòho fún. Tẹ́ ẹ bá ti gbádé bàbá Ìgbòho fún, ẹ wá tún oríkì tí ń kọ. Ẹ̀yin lọ, ẹ̀yin kọ́kọ́ lọ́ mọ́ àlè. Ìgbòho lọ́mọ kọ, ẹ̀yin lọ́mọ àlè. Ẹ máa mú Yorùbá yẹn máa mú lọ. Ṣé ẹ rí Akíìmù yìí? Akíìmù, àwọn ẹ̀dàsì Ọ̀yọ́ ẹ àdváìsì máa nù tọ́fítẹ́ fi jẹ Aláàfin.
Ṣé kìí ṣe máa fọjà wọn yín lọ?
Àwọn aráàlú òyìnbó náà máa bá tiẹ̀ jẹ́ o. Tọ́lá àwọn wèrè tó ń wá táìtù tó fẹ́ kákìmù fún wọn joyè, àwọn náà máa bá tiẹ̀ jẹ́. Ẹ̀yin lẹ̀ ń kọ lẹ́tà, ẹ̀yin lẹ̀ ń sùn Ọ̀nífẹ̀, ẹ̀yin lẹ̀ ń sùn gbá. Ṣáà ní Ọ̀nífẹ̀ ní kọ́lọ́ba tó wà ní Nàìjíríà ni ẹ̀ lè sùn ẹlòmíì. Kí ló Ọ̀nífẹ̀ ṣe fún yín? Táyà ń bá fa supremacy àtijọ́ Ọ̀nífẹ̀ lẹ́ ń bá kiri, àìtọ́ ẹ̀ lẹ́ máa bá bọ̀. Ẹ máa para yín dànù láàsì ni. Àwọn àwọn èèyàn ti fọwọ́ lẹ́rán. Ẹ máa jẹ́ Yorùbá yín lọ, ẹ máa jẹ́ Yorùbá yín lọ. Àti fún yín, àwọn náà tẹ̀wọ̀ ara wa pa. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, ẹgbẹ́ adé bàbá Sunday fún Sunday. Ẹgbọ́ Aláàfin Onífẹ́ ó ní Sunday, Sunday. Ẹgbẹ́ bàbá ṣe pé ẹlẹ́sìn lẹ́yìn Ọ̀yọ́, ojú òtí yín, ojú òtí yín. Ọmọ yín ní Sunday o. Ìgbà tó wá sọ́dọ̀ títí yín, ogun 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 ò ṣẹlẹ̀ o. Ilé ayé ò parẹ́ o. Àgbà kankan o. Àṣírí lè fi ṣe bí ẹpẹ́lẹ́ awo ni sọ ẹ ó wọ àfi bí ẹpẹ́ ṣe lọ́wọ́ ìgbàlẹ̀ awo. Ẹ jẹ́ kárí. Ó wá débi Ilé Ifẹ̀ níbi tí ilẹ̀ ti gbé tẹ́jú, gbogbo funfun ní ọ̀nìfẹ́ tó ní kó jókòó, ó tún jókòó sí ibi ẹsẹ̀, ó tún jókòó sórí àga àléfà. Ẹ̀yin Ọ̀yọ́, ojú tì mí fún yín o. Mo ké fún yín o. Ẹlẹ́sìn àgbáyé ní ẹ̀ ní kejì o. Lọ́wọ́ kan ẹ̀dá ẹ̀dẹ́ bàbá Sunday padà fún kẹ́lẹ́ lẹ́nu ọ̀rọ̀. Ọmọ àlẹ́ ní tọ́bátọ́bá yẹ kó ṣì dànù. Ó dàbọ̀.
Ah, ẹ ti délẹ̀. Ẹ̀yin ìyá ìbàbá ṣe rí kọ́là, mo máa bá wọn jà. Mo fẹ́ kẹ́ ẹ sọ tinú yín ni, ẹ dẹ̀ ti sọ báyìí. Mo sì máa fọjà wọn yín o. Hello, next caller. Ṣẹ́yìn náà fẹ́ bá wa sọ̀rọ̀ ni? Ẹ bá wa gbóhùn sókè. Ẹ ok, wọ́n ti lọ. Now, ẹ jẹ́ kọ́kọ́ dá caller yẹn lóhùn, torí mi ò ń ṣọmọ lọ́lé lọ gbèsè wá o. Ọmọ Ọ̀yọ́ sì ni mí. Caller yẹn ní pé àwọn ò ládé lọ́yọ̀ọ́, kì í ṣe jó wọn. Wọ́n ní iṣu ẹni ní tọwọ́ ẹni bepo. Tí ó bá ń ṣe àwọn onídàkúdà tó dá wàhálà sílẹ̀, tí ó bá ń ṣe àwọn àwọn tó yẹ ká pè lọ́mọ ẹrú tá à ń pè léèyàn tó wà láàrin wa, tí wọ́n sorí ọ̀rọ̀ kodò, àwọn ló fún Kọ́lá ìlọ́nu ọ̀rọ̀ sọ. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni Kọ́lá yà wá jẹ́ rèmi náà sílé. Ṣé wọ́n pàtí rèmi náà sílé? Èmi ò sí lọlé lọ, mi iṣẹ́ ọmọ lọlé lọ gbèsè wa, ṣùgbọ́n èsì yẹn màá wá dá padà sórí àwọn ọmọ àlè tó pera wọn lọ́mọ Ọ̀yọ́ tí wọ́n dá rúgúdù sílẹ̀. Àwọn ló kọ̀ sí ẹ̀, àwọn lọ́mọ sàn tó mú tó jẹ́ kó fọ́ pọ́npọ́n mọ́ ìyá àti bàbá ẹ̀ lórí. Àwọn ọ̀dádá ọmọ àlè tó wà ní ilẹ̀ Ọ̀yọ́, àwọn lọ́mọ sàn tó fọ́ pọ́npọ́n mọ́ ìyá àti bàbá ẹ̀ lórí, àwọn ló jẹ́ kó kí fẹ́ tí gbọ́rọ̀. Ẹ̀yin tẹ́ béèrè fún nọ́mbà tẹ́ máa fi pè lórí TikTok, nọ́mbà lẹ́wọ̀n lójú screen yẹn. Ẹ kàn fi plus sí tẹ́ bá ti sí ní Canada. Tẹ́ bá wà ní Canada, ẹ yọ one ẹ̀yẹ kúrò, ẹ pè direct, ṣe either WhatsApp or direct call. Ẹ̀yin tẹ́ wá wà lórí Facebook náà, ẹ ń béèrè fún nọ́mbà, ẹ jọ kí réyàn bá mi type nọ́mbà mi kí n lè gbé sójú screen. Wọ́n béèrè nọ́mbà mi náà níbẹ̀. Ó tẹ́ mi lọ́rùn, ó ẹ̀ mo ló tẹ́ mi lọ́rùn, ó dá mi lójú sí wípé Funny Thinker náà, program yìí máa dọ̀dọ̀ ẹ̀, òun náà wá fi tí ara ẹ̀ gbọ́ ohun tó dálẹ̀. Kì í sì í ṣòun nìkan, wọ́n pọ̀. Ṣẹ́rí gbogbo yín tí wọ́n dìdí gbé, wọ́n send ẹ̀ sí mi ni, àtẹ̀yìn tẹ́ ṣe voice note, gbogbo yín pátápátá ni mo máa fún lésì one by one. Gbogbo ẹni tó bá ti jáde fún Sunday ọmọ Adéyẹmọ lórí ọ̀rọ̀ yìí, tó bá ti ṣí ẹnu níṣekúṣe sí ọmọ Adéyẹmọ, ẹ máa send fídíò wọn sí mi, máa fún yín lésì one by one. Mi ò lóko, mi ò lódò, mi ò ṣe kí ni mo pè, mi ò lóko, mi ò lódò, máa fún yín lésì one by one. Èyí tó bá gba kí n fún dáadáa, kí n fún gbẹ.
Kí n tẹ̀ yẹ̀ lọ́rùn pa, má tẹ̀. Èyí tó bá sì gbà kí n bá ṣe bí tọmọlúàbí, má bá ṣe. Brother mi, káàbọ̀ sórí ètò, má bá ṣe, nítorí pé kí ni? Ọ̀pọ̀lọpọ̀ nínú yìí, làákàyè yìí ti kúrú. Ẹ̀fún àti èdì ẹ̀yìn ló ràn ní ilẹ̀ Yorùbá. Ẹ má wò báwọn ní òṣèlú yẹn, wọn máa ṣògùn o, wípé kéde wa má yẹra wa o. Ṣé mo wípé tí èdè wa bá yẹra wa, tá a bá jọ panu pọ̀, tá a jọ tọ̀ sójú kan náà, ló máa hó ni wọ́n wá máa bọ́ lóko ẹrú. So àwọn náà ṣoògùn. Ṣé wá rí àwọn ọmọ àlè tó jẹ́ wípé ẹ̀jẹ̀ burúkú lẹ̀jẹ̀ wọn, orí burúkú la fi bí wọn, àwọn ilẹ̀ fún àtẹ̀dìyẹ rọ̀. Ẹ já mọ́ gbọ́ Funny Thinker lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, ẹ pè wọlé, ojú òpó ti ṣí sílẹ̀. Ká ṣe kọ́mọkọ́mọ, ẹ wá bá wa ṣí ètò, ẹ já máa gbádùn ẹ lọ. Ibo la ti ń gbọ́ lọ ná? Ìtẹ̀mọ́ bí la ti ń gbọ́ lọ mọ́. Wọ́n ti bá da gbogbo ẹ̀rú, wọ́n ti dọ́mọ pọ̀ má sí. Ó yá, ó yá.
Níbi ẹ ti ẹ̀gbélé sílé ọ̀dẹ̀ sọ́ọ̀dẹ̀ lòdì fi rọ̀ pọ̀pọ̀ ọmọ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ àwùsílẹ̀ ní ọ̀gbẹ̀rì lóde Ọ̀yọ́ tẹ́ ẹ jọ wọnú ara yín tó báwọn nígbà ẹ wàá gbé ọ̀rọ̀ ọtí ẹ lóde Ọ̀yọ́, ẹ wàá gbé kẹ̀kẹ̀kẹ̀ ó dojú fẹ́ ẹ mọ́ gbé bọ̀ lókè Ìbàdàn níbi àtijọ́ súnmọ́ra wa. Kò yóò rí bẹ́ẹ̀.
Oh, God bless you, ma. Thank you. Ẹ̀yin tí ẹ béèrè phone number mi, òkè kàn ti wọlé. Ẹ̀yin tí ẹ wá nọ́mbà mi, nọ́mbà nìyẹn lójú screen o. Hello, caller. Hello, caller.
Hello, salaam alaikum.
Wa aleykum salam rahmatulahi wa barakatu. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ra o.
Yes, sir.
Ìyá wa.
Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Ìyá mi lè di kí ẹ kó ètò, kò ní bàjẹ́ fún yín o. Kò ní bàjẹ́ fún yín.
Yes, sir. Àmì àṣẹ.
Àní fi ń ṣàwátì.
Àmì àtẹ̀yìn náà.
Lágbára Ọlọ́run ọba. Àjọ máa délẹ̀ lérí, sábà máa délẹ̀ lérí. Wọn ò ní wá yín tí wọn ò ní wá wa nọ́ọ̀sì.
Àmì.
Àdẹ̀ ní wá gbòòwò nọ́ọ̀sì. Ọmọ aládìkún, ọmọ dádé ń dàdé dádé. Adé aládìkún la gbà fún Aláàfin. Ṣé yẹn ló ń bí wọn nínú? Ẹ jẹ́ kí wọ́n lọ mu ásíìdì. Tó bá jẹ́ yẹn ló ń bí wọn nínú. Mu gàrí. So bọ̀bọ̀ ti bí eléyìí tó ń fún Gbòho ní táìmù pé kí Gbòho lọ sọ̀rọ̀, kò sí làákàyè lórí ẹ̀ ní ọlọ́kadà lòun ẹ̀. So tala rí bá wí, kò sẹ́ni ta rí bá wí bí ọba ẹlẹ́wọ̀ ṣiṣẹ́ àbẹ́lẹ́wọ̀ ẹja, àmọ́ ẹ̀wù tí wọ́n gbé wọ̀, àmọ́ ẹ̀wù tí wọ́n wọ̀ wá látòde ọ̀run, kọ́lọ́ máa ṣàánú wa. Ṣé ẹ Akeem Owóadé, ọba Aláàfin Ọ̀yọ́, ṣé ẹ mọ̀ pé èdè ẹni tẹ́jọ́ di ọba, tẹ́jọ́ du ọba, ṣé ẹ mọ̀ pé èdè ẹni yẹn ló mú Akeem Owóadé tó fi ń ṣe kàtàkàtàn ẹ? Àwọn èèyàn sọ bẹ́ẹ̀, wọ́n ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ló ń béwúrẹ́ tó fi ń bá yẹn sùn. Ṣé ṣiṣẹ́ ṣiṣẹ́, ṣé òun ló ń bá Mr. Akeem Owóadé ẹ? Bọ̀dá àrí wọn blame ìgbà tó yẹ pé gbogbo àwọn ọba míì nílẹ̀ Yorùbá bá yẹn, Ifá ò mú wọn. Ẹ̀hẹ́n, Ifá ò mú wọn. Èmi inú wọn ọlọ́jà ní Canada ń bẹ̀ yẹn tí wọ́n lọ mú. Ìgbà tó dẹ̀ débẹ̀, onítàbà ni wọ́n bíi tolúwo, onítàbà kánkọ́ọ̀sì olúwo ni gbogbo wọn báyẹn. Ẹ̀hẹ́n, so ẹ̀wọ̀ Akeem Owóadé, ó débẹ̀, kò tí ì pósù kan tí bàbá kan wá kí ẹ níbẹ̀, tọ́ba kan wá kí ẹ, tí bàbá yẹn dé láti Amẹ́ríkà, tẹ gbógun lẹ fi gba ni tẹ lù náà kulù, tí bàbá yẹn lọ kú sílé. Ẹ ṣé record gidi náà nìyẹn? Ẹ ṣé record gidi nìyẹn lọ́yọ̀ọ́? Ẹ ń ba ojú àwọn Ọ̀yọ́ jẹ́. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní, tó bá fẹ́ balẹ̀ Ọ̀yọ́ jẹ́, tó bá fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run á lè kó ń bẹ̀. Ọlọ́run ọlá mọ́mọ́lá àròsọ ọlá kúfà yẹ̀kùn, because kí ni nǹkan tí Ìgbòho gbà lọ́wọ́ yín? Èyàn sọ pé wọ́n ń pa àwọn fa ìyàwó rẹ̀ ò sí Nàìjíríà. Ẹ kò bí ò dẹ̀ pa, ó lówó, ó lọ́lá, ó nípò, ó ní gbogbo nǹkan tẹ̀dá máa nílé ayé. Ẹ ó dẹ̀ jáde, ń wọnú gbó ó kiri yí pé gbogbo àwọn tó ń pa family àwọn yí pé wọ́n gbọ́dọ̀ kú nínú ìlú. Ṣé ìyẹn ló ń bí yín nú? Ẹ ṣé ìyẹn ló ń bí yín nú? Èyàn tó ìgbà tí Ìgbòho tó máa kọ́kọ́ lọ sọ́dọ̀ ọba, ọ̀dọ̀ ọba àfọwọ́ adé yìí náà ló kọ́kọ́ dé sí. Ẹ ìgbà tó dọ́dọ̀ ẹ, èmi ò wá mi ìmọ̀ pọ́ bóyá ọlọ́pàá ni yín débi pé bóyá téèyàn bá ti gbọ́dọ̀ yẹn máa kọ́kọ́ wo àpò yẹn, bóyá ó mú sẹ́ẹ̀tì dání àbó mú nǹkan dání. Ẹ kí ni gbogbo orú yẹn? Àdẹ̀ wa mọ̀ pé bóyá ibi tí ẹ fi ń ṣe ààfin, bóyá orí èèyàn ló wà ń bẹ̀ tẹ̀ ẹ fẹ́ káwọn èèyàn mọ ibi tó jẹ́ ààfin ọba. Kò yí àwa o, ọ̀rọ̀ wọn ò yé wa lọ́yọ̀ọ́ báyìí o. Bàbá ẹ̀ ọwọ́ adé ó ti sọ Ọ̀yọ́ di Ọ̀yọ́ Aláàfin, ó ti sọ di ojú keje o. Ìgbà tí bàbá Lámídì wà láyé, kọ́ ló ń forí jòkó ọ̀run.
Àmín ya Allah.
Kódà gan, gbogbo àwọn àfa àti àwọn akéwùgbà gbèdà àtàwọn ògbó wọn lọ síbẹ̀ tó kí wọ́n á ṣe fídíò. Anybody, wọ́n máa rí ọba, wọ́n máa rí bàbá yẹn náà, gbogbo wọn á rí inú ààfin. Bọ̀tí eléyìí tí ọ̀wọ́ adé tún wá gbé wá báyìí sìn, ó jẹ́ tuntun, ó yà wá lẹ́nu, ó jẹ́ kàyéfì o. So Meanwhile, kí Ọ̀wọ́ Adé kí wọ́n tètè lọ mójútó ara wọn. Ó dàbí ẹni tí wọ́n jọ du ọba ń gbà yẹn, àṣà títí àwọn yẹn ṣiṣẹ́ ṣiṣẹ́ làwọn yẹn tí wọ́n lọ dà sáàfin o, wípé kí Ọ̀wọ́ Adé pé bóyá kò ní í gba yìí láàfin, kọ́wọ́ Adé ọ̀yà múra tó sóra rẹ̀, kọ́ yọ wo fáwò gbogbo rádàdá tí wọ́n ṣe yẹn, kí wọ́n lọ tún bẹ̀ ṣe, kọ́ lọ tún bẹ̀ ṣe o, kọ́ lọ tún bẹ̀ ṣe o. Ìgbà tí Ìgbòho dọ́dọ̀ yín, ẹ̀ gbà wọ́n láyè, àwọn bíi méjì lẹ́gbà láì pé kí wọ́n wọnú ilé, ẹ tún wo àpò wọn láì ṣe pé mòpó ní láì pọ́lọ́pàá ní yín. Ẹ èmi ò gbọ́ rí kẹ lọ bá ọba ńlẹ́ kọ́pá máa ti àpò yẹn wò wípé ẹ wò ó wò ẹ kí ló fa gbogbo yẹn ẹ ní láìnú ààfin náà. Ìgbà tẹ́ wá ṣe bẹ́ẹ̀ ṣe Ìgbòho ṣe fídíò tó fi wá sọ́dọ̀ yín, so fọ́tò tí Ìgbòho yà gan, ó kàn dúró bí bàkálíkè yẹn, bí bàkálíkè yẹn kàn dúró lẹ́sìpẹ̀tì, kó kàn ya fọ́tò ẹ̀yìn náà gbé ọwọ́ lé ṣíà. Ẹ ìgbà tó dẹ̀ dénú fídì tó dénú pálásì ibi tí fi ẹ wo ààfin Ọ̀ọ̀ni náà, ẹ wo ààfin Ọ̀ọ̀ni, ẹ wo bó ṣe rí náà. Ẹ kakino bí lẹ́dà original yàtọ̀ sí fake náà. Ẹ ah ah, èèyàn tó kó sí aṣọ funfun pẹ̀lú ẹni tí ń wọ aṣọ pupa, ó yàtọ̀ síra wọn. Ẹ ṣé egungun lẹ́fẹ́ máa gbé láàfin ni? Ó yà wá lẹ́nu o, Mr. Owóadé ẹlẹ́wọ̀ ẹ̀tù ní Canada, ó yà wá lẹ́nu o. Bàbá ti mú tábà, orí ẹ̀ ti pákó tó wálé, ó ti wá jẹ́.
Ẹjọ́ mi láìkẹ́ ọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bú kábíyèsí.
Ẹ ti mú tábà, orí ti yí, ẹ wá dá Yorùbá mọ̀ mọ́. Ẹ family Olúwo tó ẹ mọ̀, ọwọ́ ẹyẹ náà ló máa kọ̀ wọ́tẹ́ yẹ náà. Gbogbo rádaràda tí Olúwo sọ fún, tó ń sọ fún Ọ̀wọ́ Adé, òun náà ló ń ṣe yẹn, òun náà ló ń ṣe yẹn. Tẹ́ ń bàlújẹ́, tẹ́ ń ba rádà, tẹ́ ń bàlújẹ́, tẹ́ ń ṣe rádaràda. Owó Saudi Arabia lẹ fẹ́ máa jẹ, ẹ̀ ń talẹ̀ Yorùbá, ẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́, ẹ fẹ́ gbójúlówó owó àwọn ará ṣé ń tẹ́ fẹ́ máa ṣe ni ẹ̀ ń dalẹ̀ Yorùbá. Ọjọ́ tí pẹ̀lú ògùn Ọlọ́run, ọjọ́ tí àwọn Fúlàní bá máa ṣe, wọ́n á gbénú àwọn family yín náà débi pé bóyá ẹ máa mọ̀ yìí pé bóyá gbogbo àwọn tí wọ́n ń pa yẹn, kò ṣe pé bóyá wọ́n lórí méjì, kò ṣe pé bóyá wo àwọn náà bẹ́ẹ̀ ọlá pé kò sí security Nàìjíríà ni. Ká ní Nàìjíríà dáa ní, ṣé gbogbo àwọn tó wà ní abroad ẹ wọn ò lè kùfì kọ́ wálé náà? Tó bá kùfì tó wálé, irú ẹ̀yin bíi ẹ̀yin ọba tẹ́ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn Fúlàní wọ̀nyí náà, irú wọn náà lè máa sọ pé ilé iṣẹ́ ìdí ní kọ́ kidnap ẹ̀. Gbogbo àwọn ọba yìí náà kẹ̀dẹ̀ rí, gbogbo wọn náà ní Fúlàní, gbogbo wọn náà ní màálù, gbogbo wọn náà ní màálù lọ́dọ̀ àwọn Fúlàní. Torí ẹ̀ ni wọn ò ṣe lè lé Fúlàní kúrò ní ààfin. Gbogbo àwọn olóṣèlú, gbogbo wọn pátá náà ní màálù níbẹ̀. So wọn ò lè sọ reality, wọn ò lè sọ wọn ti jẹ dòdò, wọn ò lè sọ dòdò. Ọlọ́run ọba nìkan, àfi tí àwọn ọmọ ìlú tá a bá gbára wálẹ̀ lókun. Ọba mi, tí àwọn ọmọ ìlú bá bínú tán, wọn á gbá ọba mi, wọn á gbá ní ojú wọn wà lẹ́tàlá, wọn á forí sọ pálásì wà lẹ́tàlá sọmọbìlá làtìlá. Ẹ sì máa ṣe bẹ́ẹ̀ ń ṣe lọ. Tí àwọn alálẹ̀ Yorùbá bá bínú tán, wà lẹ́tàlá sọmọbìlá làtìlá, ẹ wá ní kí wọ́n máa ẹni kí wọ́n máa bẹ̀rù ọba. Ẹ̀yin ọba àwọn ẹ̀yin tó yẹ pé politics ló gbé yín síbẹ̀, kò sáṣẹ lẹ́nu ọba kankan mọ́nú yín. Wà lẹ́tàlá sọmọbìlá làtìlá wà, ẹ lè pàṣẹ fún, ẹ lè pàṣẹ kẹsọ pé àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn yìí o, tó ń pa àwọn èèyàn yá kọ́ kúrò níbẹ̀. Ẹ láṣẹ kan lẹ́nu, ẹ láṣẹ kan lẹ́nu, ẹ láṣẹ kankan lẹ́nu. Ẹ kàn Ọlọ́wọ́ bá ẹ kàn ẹ kàn sọ, ẹ kàn ṣẹlẹ̀ Yorùbá, ẹ sọ dìdàkudà, ẹ sọ dìdàkudà. Àwọn ọ̀wọ́ adé náà ó dé, ó tí ì lò bí oṣù 2, wọ́n ti ń lù yẹn pa, téèyàn ti ń kú síbẹ̀. Ṣé record gidi ló gbà yẹn? Ẹ ṣé nígbà tí èèpa ló mú kò ń ṣe pa ló mú yín náà? Ebi Ṣèyí Mákindé, òun wo Canada, òun wo kó bá yẹ ọ̀rọ̀ òun ló wà bẹ́ẹ̀, torí ìgbà tó bá tún máa dìbò kẹlẹ̀ bá wá àwọn kẹlẹ̀ bá owó àwọn kọ́lọ́ àti tó máa dìbò tó ń náà máa wọlé ìbò. Gbogbo yín lọ́lọ́run máa mú. Wà lẹ́tàlẹ́ àtúmọ̀bìlà ìlàsílà Ọlọ́run àtijọ́ ló.
Ẹ̀yà network kọ́là yẹn, direct call ń wọlé, gbogbo ẹ̀ ń wọlé mọ́ra wọn bẹ̀. Ẹ̀yà kọ́là, network yìí ti rebete o. Ẹ jọ, ṣẹ́ gbogbo aṣọ tí mo fi wọ̀nyí, àwọn ànádá wọn ń wà, àwọn men wears òun làwọn eléyìí.
Ìlà ìlàsílà wà lẹ́tàlẹ́ àtúmọ̀bìlà gbogbo eléyìí tẹ̀ ń ṣe rádaràda tí wọ́n ń ṣe, ọba lè kò fèrè jáde ń kó ṣépè fẹ́ ẹ̀kọ́ mu, because Ọlọ́run kọ́, Ifá kọ́ ló mú yín. Ifá Olúwo ní Canada bí tóun ti ń ta ọjà, ibẹ̀ náà ti mú òun wá. Ìwọ Akíìmù yìí náà tábà níwọ náà tàbí àwọn ọmọ ọlọ́jà níwọ náà wọ wọ́n pè ọlọ́wọ́ adé ọṣẹ nu o ti tí wọ́n bá ti ẹ̀wọ́ ẹnu ẹ, o ti mú gbó, o ti mú gbogbo nǹkan, gbogbo ẹnu dúdú. Tí wọ́n bá gbé ẹsẹ̀ gbé ọ̀ní gan, tó bá gbé ẹsẹ̀ gbé ọ̀ní gan, ọ̀ní fáyìn jù ẹ lọ nà.
Eléyìí ti pọ̀ jù.
Ẹ ọ fáyìn jù ẹ lọ, ó dàbí nẹ̀kí. Ẹ rádaràda tẹ́ ẹ ṣe kí bọ̀bọ̀ ọmọ àlèkọ́ wá jáde, òun lòun fún Gbòho ní 24 hours 7 days. Ọmọ rádaràda ibẹ̀ rọrùn yẹn tó dàbí ìgò mọ̀tínà. Ṣé bí yẹn ṣe rí nìwọ rí yẹn? Ẹ ó sorí bí orí ọmọ langidi, ọmọ rádaràda, ọmọ jákujàku. Ìwọ lè tó pẹ̀lú gbòho kó máa sọ rádaràda tó ń sọ yẹn. Ìgbà tí ọba Akíìmù tó wọ́n ti ń fún yín, wọ́n ti ń fún mi nínú, wọ́n ti ń fún mi ní owó oṣù, wọ́n ti ń fún mi 10,000 nínú yín. Ẹ̀yin rádaràda, ẹ̀ tẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́, ẹ̀yin jákujàku yìí. Wọ́n á sọ pé ọba ilẹ̀ Yorùbá lọ́wọ́ adé. Ṣé tó wà dé, ṣé tó bá dé sẹ́yìn ṣó lè pàṣẹ? Ṣé tó bá dé Ìbàdàn ṣó lè pàṣẹ? Ṣé tó bá dé Oǹdó ṣó lè pàṣẹ?
Ṣé tó bá dé Jẹ̀bú tó lè pàṣẹ? Ó níbi tí àṣẹ rẹ̀ mọ náà. Ẹ kàn máa tẹra yín jẹ. Ẹ mọ́tò tó ti gbéra, mọ́tò tó gbéra òun lẹ̀ ń ṣẹ́wọ́ sí ẹ bọ́ọ̀lẹ̀ ń bí ọkọ̀ èrò ni náà. Kí ni rádà àdó òṣì tẹ́ ẹ̀ ń ṣe kiri? Ẹ̀yin ọba tẹ́ ń talẹ̀ Yorùbá, tẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́ nìyẹn. Ẹ̀yin náà lẹ̀ ń ṣọ̀rẹ́ Fúlàní tẹ́ jẹ́ kí wọ́n máa pa wá. Ẹ̀ ṣe rádà, ẹ̀ ṣẹ̀rẹ̀ politician, ẹ jẹ́ kí wọ́n máa pa wá. Ọlọ́run á bí yín. Àwọn tẹ́ ti pa tí wọ́n ti pa ẹ̀jẹ̀ wọn lẹ̀, wọ́n á bí yín. Wọ́n á dẹ̀ kidnap àwọn ọmọ tí náà, wọ́n á jí àwọn ọmọ yín gbé. Àwọn alálẹ̀ àjẹkọ́ jí wọn gbé. So tí wọ́n bá ti jí ọmọ tí náà gbé, ẹ máa mọ̀ pé rádà tẹ́ ẹ̀ ń ṣe yẹn kò kì í ṣara rẹ̀. Kí lẹ̀ ń bá ká? Wọ́n pe ẹlẹ́wọ̀ ẹ̀tù, ẹ̀wọ̀ ẹ̀tù bóbolo tí gbẹ́wọ̀ ẹ̀tù wọ́, ẹ̀wọ̀ ẹ̀tù rádaràda wo lẹ́ gbé lẹ́ wọ̀ ẹ́? Bàbá ọba wá síbẹ̀ yẹn, ẹlùlùkulù àtẹnusẹ́ẹ̀fù lẹ́bi tí wọ́n á padà tí wọ́ ọwọ́ adé náà bọ́ látẹnusẹ́ẹ̀fù.
Èpè ti pọ̀ jù, kọ́là. Ó dàbọ̀, ẹ jẹ́ gbé kọ̀ mi. Èpè yẹn ti pọ̀ jù. Hello, kọ́là.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ dákun, Sórí ètò lọ́wọ́.
Orí ètò la wà. Mo ti kọ́ ti kọ́là, èpè yẹn ti pọ̀ jù. Ah.
Ah, ẹ dákun, ẹ jẹ́ ká dá sí ètò ìyá Yorùbá, torí a máa pè yín ní ìyá wa, torí ẹ̀yin ni ẹ̀yin la máa kí. Ó dà, ẹ dákun, ọ̀rọ̀ tí mo máa fẹ́ sọ yàtọ̀ sí gbogbo èyí táwọn kọ́là yòókù ti sọ. Ẹ dákun, ṣé mo lè máa sọ̀rọ̀ lọ?
Ẹ máa sọ̀rọ̀ yín, daddy, ẹ máa sọ̀rọ̀ yín.
Ok, sẹ́rí tẹ́mi fẹ́ sọ ni pé ká kí kábíyèsí Aláàfin, a kí wọn dáadáa, a kí wọn dáadáa. Ìgbà tí wọ́n mọ̀ ipá wọn fẹ́ jíjà àgbà, ó yẹ kí wọ́n ti sọ pé káwọn máa gba cheque àwọn jẹ́jẹ́ ní Canada. Kì í sáà ṣe pé àwọn ni wọ́n ń pín cheque fún wọn ní Canada ni wọ́n ti ń ṣiṣẹ́ àwọn kọ́ dẹ. Ọ̀yọ́ èsè Yorùbá, Ọ̀yọ́, Ìbàdàn, Èkó la lè pè é Yorùbá, torí àwọn tí wọ́n sọ pé àwọn jẹ́ kábíyèsí gan, Ọ̀yọ́ tí wọ́n ń claim, àwọn Fúlàní ti lé wọn kó bẹ́ẹ̀, àwọn Fúlàní ti bá àwọn èèyàn sùn bẹ́ẹ̀, torí ẹ̀ ní ò jẹ́ kí wọ́n lè dá sọ̀rọ̀ Fúlàní. Àwọn fún wọn ládé, àwùjọ aládìkún wọn gbé fún wọn, wọ́n tó fún wọn lágọ̀ọ́ ọ̀jà, wọ́n tó láwọn láláàfin. Mélòó la fẹ́, mélòó wọn fẹ́ mú? Ẹ nílùú kankan, ẹ lọ tú kẹ lẹ́yìn lẹ́ ń gbé bẹ̀. Ẹ tùlú ìlú onílùú lẹ sọ di Aláàfin. Àwọn ọmọ bẹ̀ náà tó ń pera wọn láláàfin, àwọn ọmọ àwọn làgọ́ ọ̀jà. Sunday sọ̀rọ̀, Sunday ọmọ Ọ̀yọ́ ni, ọmọ aládìkún ni, àwọn ọmọ ládé wọn. Nígbà tó wọn mọ̀ pé òun fẹ́ máa bí òun fẹ́ máa torí pé ó jáde kan wọ́n fojú ọmọ Odùduwà wò pé ọmọ Ọ̀rànmíyàn ni wọ́n fi fún un láṣẹ. Tó bá mọ̀ pé òun kó gbé adé Sunday, kó gbé e fún un, kó gbádé aládìkún, kò bá jẹ́ adé Ọlọ́fin, kò bá jẹ́ adé oníkìní kan ni wọ́n gbà fún un. Nígbà tó òun sọ pé òun jagunjagun ẹ rógun jà, gbogbo ẹ kó níbì kan, ẹ bọ́ ságọ̀jà, ẹ bí family ẹ tó wà ní Ìbàdàn náà. Ìbàdàn lámọ̀ lálẹ́ pè ní Yorùbá. Gbogbo ìlú ló wá tó wá dà lù yẹn lẹ̀, kì í ṣe Ọ̀yọ́ kankan. Ọ̀yọ́ kankan ìṣe Aláàfin. Àwọn tó bá pọ̀ wọra wọn lọ́mọ Ọ̀yọ́ Aláàfin pé Aláàfin Ọ̀yọ́ ni mí, ọmọ àgọ́ ọ̀jà ni wọ́n, ọmọ àlè ni wọ́n. Wọ́n fi Sunday lẹ̀, ọmọ àlè ni wọ́n. Ẹni tó bá sọ pé ọmọ Ọ̀yọ́ Aláàfin bẹ̀ yẹn lòun tí ó kókó máa claim Ọ̀yọ́ empire fún wa. Àdẹ̀gbọ́yọ̀ empire mọ́ látọdún wo? Ẹ wà lágọ̀ọ́jẹ́ ìpẹ́ra yín lọ́mọ Aláàfin. Ṣé bí gbogbo ṣe bí wọ́n ṣe ń gbàlú yẹn, wọ́n fún yín lé ẹ claim ẹ̀, wọ́n fún yín ládé, ẹ tó lẹ́yìn lọ mú lọ lórí aládé. Gbogbo nǹkan tí wọ́n fún yín, gbogbo nǹkan tẹ̀ fi ń claim ara yín ni nà. Ẹ sọ fún wọn pé wọ́n gbádé aládìkún fún kí wọ́n kò lágọ̀ọ́ ọjà, kí wọ́n lọ tulẹ̀. Ṣe bólóhùn lórí ládéládé, òun ló ní Yorùbá. Ẹ jẹ́ ó lọ síbì kan kó lọ tulẹ̀ rẹ̀, kó dọ́yọ̀ mi lẹ̀, káwa máa sọ pé tó àwọn ní Yorùbá o. Bẹ̀tì níbi tó wà ní ìlú ìlú ló wà. Àwọn Ògbómọ̀ṣọ́ náà wà ń bẹ̀, Bàrùbá ni wọ́n, wọ́n yìí sàṣọ ọmọ Oòduà, ọmọ Bàrùbá ni wọ́n. Ètò kí wọ́n gbádé, kí wọ́n gún kálukú di tẹ́rìtì ẹ̀ mú. Ó dé, ó sojú dúdú bí ojú bí nànà àmùrè, arẹ́rìn díẹ̀, akájúlẹ̀ díẹ̀. Kó lọ kó ló tó wọn mọ pé cheque fún wọn ní Canada tó ti wá. Ṣé bó níbi títí ń ṣiṣẹ́ tó, ṣé bó ní bó ṣe ń wọ aṣọ nígbà tó tútù bá mú? Ó wá níbẹ̀ yẹ àyè gbẹ̀ tán, ó dẹ̀ fẹ́ máa sọ nǹkan, ó fẹ́ máa dalẹ̀ ilẹ̀ Oòduà, ó fẹ́ máa dàrú. Kò yẹ náà. Ó yẹ ká sọ̀rọ̀ síbi tó onídàálẹ̀, torí pé àwọn Fúlàní ló lé wọn bẹ̀, ó ń bẹ̀rù àwọn Fúlàní, kò ní jáde. Wọ́n tó fún ẹ lágọ̀ọ́jà tó, àwọn Fúlàní tí wọlé, wọ́n ti ń pa àwọn èèyàn. O ò lè sọ̀rọ̀ tòun tó tẹ́ ẹ bá ń bẹ̀rù gbogbo ìgbà yẹn. Àwọn ò bẹ̀rù nílẹ̀ ẹ̀kọ́ kóòtù òjìrè. Ọmọ Ọ̀yọ́ ni mí, ọmọ Ọ̀yọ́, ọmọ àgọ́ ọ̀já ni mí. Kókó rẹ̀ kóun lórí ilẹ̀ wa, kó lọ tulẹ̀ míì. Tó bá fẹ́ claim pé ọmọ Ọ̀rànmíyàn, ọmọ Ṣàngó kan, ọmọ kìnní kan lòun, kó lọ kó gbé adé aládìkó. Olú ebóun ló jagun lọ tí wọ́n fi pín adé kiri. Nígbà tí ó dẹ̀ bá dé ńlẹ̀ mọ́, tó ń sọ pé òun ni àgbà, wọ́n tó lé kúrò nílùú kan, ó tó bọ́ sí ìlú òyìnbó, tó sọ pé òun tó la láàfin. Kí ló dé? Kó lọ kí ni ká wá pe àwọn, kí ni ká pe àwọn Ìbàdàn tó yẹ pé oríṣiríṣi ìlú ló wá bẹ̀, oríṣiríṣi ìlú ló wá. Ṣẹ́rẹ́ yìí tó lóun ń sọ̀rọ̀ èyí TikTok àbí kinní kan tó ń ṣe tẹnu ẹ ti pẹlẹbẹ yẹn, òun ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe, ó fẹ́ tẹ́ ni, torí òun ó ti ṣe sórí Yọmí tí ò tiẹ̀ tí orí Yọmí tí ì sọba, ó ti ṣe é sí tó ti tẹ́. Ó lóun ti rìn lọ tẹ́lẹ̀, ó sì máa rìn kúrò náà ni.
Ẹ má jọ rìn lọ.
Ó máa rìn lọ gbẹ̀yìn ni kì í ṣe pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe, ó ṣe sórí Yọmí nígbà tó yẹ òun náà ń fẹnu gbolẹ̀ lọ́dọ̀ orí Yọmí ni, ó sì tún máa rìn lọ.
Ẹ jẹ́ àbá wí
Irú Sunday lòun fẹ́ fi òun náà ń wá nǹkan tó fẹ́ ṣe ni. Ẹ jọ tó ẹ dákun, ẹ bá wa sọ fún bọ̀dá Akeem Owóadé, wọ́n ní agboolé nìbàdàn, wọ́n ní ní ọ̀nà bikini náà, wọ́n rí pé àgọ́ ọ̀já náà ni wọ́n tó fẹ́ claim bẹ́ẹ̀, kó fi àwa kóòtù òjìrè lẹ̀, kó mọ́ dà wá rú, kó jọ. Ẹ dákun, ẹ bá wa bẹ̀ wọ́n. Tí wọ́n bá ti jókòó sórí àpèrè yẹn, ẹ dọ̀bálẹ̀ bẹ́ẹ̀. Tí wọ́n bá ti dìde dúró, ẹ bá wa pè wọ́n pé bọ̀dá Akeem, tí ẹ kúkú padà, tí ẹ padà sí Canada, kẹ́ lọ́ máa gba cheque yín jẹ́jẹ́. Ẹ jẹ́ kí wọ́n, ẹ jọ nítorí Ọlọ́run, àwọn èsè Yorùbá o, wọ́n èsè Yorùbá o. Ìlú àgọ́ ọ̀já ni wọ́n ń gbé, kí wọ́n lọ tùlú ní ìfúnra wọn. Wọn èké àgọ́ ọ̀já níbi tí wọ́n ń gbé, wọn èsè Ọ̀yọ́ Aláàfin mọ́, wọn èsè Ọ̀yọ́ mọ́. Kí wọ́n gbájá aládìkún fún, kí wọ́n dẹ̀ gbé ìlú àgọ́ ọ̀já lẹ̀. Ẹ tí wọ́n bá ti gbé méjèèjì yẹn lẹ̀, kí wọ́n lọ tùlú mi, àá máa mọ̀ pé àwọn Yorùbá ló wà ń bẹ̀ bẹ̀, láì sí pé wọ́n tùlú mi, wọ́n ń gbàgọ́ ọ̀jà, wọ́n tún lọ gbádé aládìkún. Wọ́n máa tẹ́ra wọn, wọ́n máa tẹ́ra wọn. Ẹ jẹ́ kí wọ́n wà bẹ́yẹn. Àbí tó bá jáde síta kan, tó bá náà ọmọ Ọ̀yọ́ Aláàfin lòun, ó dàgbà máa kó bò wọ́n ní ìsìn pé Ọ̀yọ́ Aláàfin ti bo síta àgọ́ ọ̀jà àbí tí èyí tó parẹ́. Aláàfin ò kò láàfin kankan, kò láàfin kankan. Àgọ́ ọ̀jà nílò láàfin. Ó yá bẹ́ẹ̀ lù ní, ó dẹ̀ gbà mọ́ wọn lọ́wọ́ torí pé ó jọ́ mọ Oòduà, àwọn fọwọ́ yẹn fún ó jọ́ mọ Oòduà náà ní aládìkún náà fi gbọ́ mọ ló fi gbá díẹ̀ fún. Kì í ṣe pé bóyá agbára ẹ̀ ló débẹ̀. Ṣàngó ń jà ni, kó lọ́ máa jà. Tó bá mọ̀ pé òun fẹ́ jà, kó bá wọn fi, kò lè bá wọn Fúlàní jà, torí nínú àwọn ọmọ Ọ̀yọ́ lè mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ, nínú àwọn tó túlù wa lọ́jọ́ sí ní Ọ̀yọ́ empire yẹn, àwọn Fúlàní yẹn, wọ́n ti bá àwọn èèyàn míì sùn, ẹ̀jẹ̀ wọn ní hàn lára yìí, ẹ̀jẹ̀ wọn ló hàn lára yìí. Ẹ̀rí pé wọn ò lè bá wọn Fúlàní wí, ẹ̀jẹ̀ wọn ló hàn lára. So ní wọ́n fi wá gọ́ ọjà, àwọn tí wọ́n ti dọ́gbọ́n tẹ̀ mà kóbìnrin, Ọlọ́run forí jìn àwọn ìyá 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 wa táwọn Fúlàní ti dọ́gbọ́n fọwọ́ bà, táwọn náà ráyè sá wá sí àgọ́ ọjà. Àtúbọ̀tán ẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí. Ẹ sọ fún wọn kí wọ́n kò lórí àgọ́ ọjà, kí wọ́n lọ tú ṣé bí wọ́n láwọn olórí aládé, àwọn làwọn ní Yorùbá. Ẹ kí wọ́n tulẹ̀ kan ní Yorùbá, àbí gbẹ̀sẹ̀ ni kí wọ́n dúró lágọ̀ọ́ ọjà, kí wọ́n mọ̀ pé Aláàfin ni.
Ẹ ṣeun, daddy mi. Ẹ jẹ́ gbé kọ́ ẹlòmíì, ẹ jẹ́ gbé kọ́ ẹlòmíì ti wà lójú òpó, but kí n tó gbé, nǹkan kan mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi tẹ̀ ń wò mí. Ṣé Aláàfin la wá ṣe show fún ni àbí Funny Thinker? Because kò yé mi mọ́ o. Ẹ ti gba sí àrìn mọ́ mi lọ́wọ́ o. Májà wọ́ọ̀nù mi o pé Lady K mi gbọ́dọ̀ gbọ́pọ́ bú Aláàfin lórí platform ẹ o. Ṣé ẹ fẹ́ kí májà dì sọ́nù mi lọ́mọ? Máa pariwo síta o, májà lè mọ̀ pé kì í ṣe mi o. Torí olóyè sọ fún mi pé Lady K, ìyá mi, mi ò ní wá ẹtì, ò ní dààmú láyé ẹ mọ́ láàmì bàbá mi. Ìṣòwò tí májà tiẹ̀ fi bá ṣàdúrà fún mi. Mi ò ní wá ẹtì, ìyá mi, mọ́ láàmì, ò ní dààmú láyé ẹ mọ́ láàmì, ò ní jìyà jẹ gbé mọ́ láàmì. Ó ní bàbá wọn bú Aláàfin Ọ̀yọ́ o, bàbá wọn bú Ọọ̀ni of Ifẹ̀. So bá tètè pariwo síta tó láwọn tó bá máa gé ṣò tí májà bá gbọ́, kí májà má lọ dì sóò mi ò ṣe mọ̀ pé mi gbọ́njú mọ́ bàbá mi, ìyá sẹ̀lẹ́ nìkan ni mo mọ̀. Májà ni mo fi ṣe bàbá ìyẹn Sunday Igboho, kó má lọ dì sóò mi pé Lady K, ṣé mi ìkìlọ̀ fún ẹ pé ò gbọ́dọ̀ bú Aláàfin, bàbá mi ni? Kó má ní pé màá ní ṣé mi ìkìlọ̀ fún ẹ pé ò gbọ́dọ̀ bú Ọọ̀ni of Ifẹ̀, bàbá mi ni? Èmi kọ́ mo bú Aláàfin o, bí o tó bú Aláàfin, torí bàbá mi fọra mi láláàfin Ọ̀wọ́ Adé. Òun mo ṣe cut caller yẹn kúrò pé èpè yẹn ti pọ̀ jù. Ọlá advert tí mò ń ṣe pé kẹwàá rajà kò jẹ́ kí n tètè concentrate síbi èpè yẹn dáadáa, bí bá tètè cut wọn dànù àtàwọn customer tó wọlé. Bóyá pé yín gan ló lé àwọn customer mi lọ kẹyà wá raṣọ o. Wọn láwọn padà bọ̀, àwọn customer yẹn láwọn padà bọ̀ kí n máa ṣe program mi lọ. Bóyá àwọn Yorùbá Nation gan ni wọ́n, bóyá àwọn tó dẹ̀ máa múwèé wá fún mi nìyẹn láti Ọ̀yọ́ Empire, tó máa múwèé wá fún mi, ìwé kóòtù tó bá ti délẹ̀ tọ̀. Èmi kọ́ mo sọ̀rọ̀ o, mo ti jẹ́wọ́ o. Funny Thinker ni mo wá face, Funny Thinker ni mo wá face. Mi ò wá lè ti torí wípé èmi mo ní platform kí n má jẹ́ kẹ́yìn ọmọ kọ Yorùbá kẹ́ sọ̀rọ̀, but ẹ jọ, ẹ má jẹ́ ṣé ìdìbò tẹ bá bú Aláàfin dìbò bíi pé àfẹ́ kí náà ogun kó kú ni. Táwọn kan bá tiẹ̀ ń ṣe bẹ́ẹ̀, jẹ́ káwa ṣe kí ni, káwa play máa ṣọ́ wípé àwa gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ wípé ọmọlúàbí ni wá. Ẹ jọ, ẹ má bu Aláàfin mọ́, ẹ jọ, mo bẹ̀bẹ̀. Ẹ tún wá bú ẹ wò, wọ́n pè mí sí meeting látẹ̀kọ́ náà sí mi lè gbé torí títí yín, mi lè join meeting yẹn. Ẹ wá bá mi ra aṣọ ṣé mo láwọn aṣọ ọkùnrin tó fine, mo láwọn dàńṣíkí, mo láwọn tó kóṣẹ́ sí, mo láwọn senator wears, mo lágbádá ọjà kúnulé, Ọjà kúnú lé, kódà àwọn míì wà gọdún kátọ̀kátọ̀ ṣe lọ fún ọ̀rọ̀ ibi tí ibi tó sí mi tí ẹ̀ ṣọ̀pọ̀ já wọn kúrò ní pálí ńláńlá tó wà. So ẹ wá bá mi rajà, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn. Ṣẹ̀dẹ̀ rí íńtánẹ́ẹ̀tì yìí, èní ni wọ́n ṣe ẹ̀dẹ̀ ń gbádùn íńtánẹ́ẹ̀tì yẹn báyìí sí, káwá lè máa gbádùn ẹ̀ dáadáa. Ìlú òyìnbó, ayé rọrùn. Wọ́n ti wá ń ṣe wàhálà gorí òpó ṣe kiri láti jọ́ tọ́ọ̀sì, wọn tí gbowó. Ẹ wá sanwó, kò ṣe kó wá send mail sí mi lẹ́yìn ìsìn kí wá níbi ìwòwò sanwó, ká lè máa gbádùn program wa, kó máa lọ disconnect wa. Mo ṣe bí wọ́n pè lóní bill mi, wọ́n lọ́ máa send mail sí mi, wọ́n máa send mail. Ayé rọrùn, ayé rọrùn. Nàìjíríà wàá ra íńtánẹ́ẹ̀tì, ò ní rí lò, wàá fowó ẹ̀ rà báyìí pé kò sí lọ kábọ̀, ò ní rí lò. Ìtì sanwó àárọ̀ ìlọ́wọ́ install ẹ jẹ́ gbé kọ̀. Ẹ ló kọ́là, ẹ bá a sílẹ̀ ìtẹ́ fi wò wá màmí.
Mo ti sọ ẹ.
Ókè, àgbọ̀.
Mo fẹ́ sáré bá bàbá wa olóyè Májàsọ́lá, ọmọ kan bíi 1 million, ọmọ kan ṣo tí gbogbo ayé ń pè ní sífù. Mo fẹ́ bá sọ̀rọ̀ olóyè àbọ̀ bá o, àwọn ọ̀rọ̀ bá bí o, àbọ̀ bá ìkà ló mú wa wọnú ọ̀rọ̀, ló mú wa wọnú ọ̀rọ̀. À ń fi ọ̀rọ̀ ṣàkàwé ọ̀rọ̀ fúnra wa ní káyọ́ láti bú ọba. Àbọ̀ bá wa kàn fi ọ̀rọ̀ wọnú ara wọn lórí kí òògùn ọba kò dẹ̀ máa wá kọ́là tá à ń pè ní àwa títí ní láti ẹ̀rọ wa hàn àwa ọmọ Yorùbá. Bílẹ̀ ní ọ̀lẹ́dà ní kókó máa sọ bó ṣe rí nínú wa la ṣe ń sọ nípa àbú wọn. Tí o bá rí nǹkan tó jọ wá lójú ni, tó bá lọ́wọ́ tó wá lójú àbí rẹ̀ léèrè àwọn ọ̀rẹ́ mọ́lẹ̀ tá máa fi léèrè à ń láti sọ síta. Tó bá dé yẹn mọ́. Na our hero you be o, we no get another one. Na our hero you be o, eh. Sunday. Na our hero you be o, no get another one. Na our hero you be o, eh. Ọmọ Adéyẹmọ o, na our hero you be o. Bàbá Àdáni o, na our hero you be o. Ikú ọ̀rẹ́ ló máa pa àwọn ọ̀tá ikú ọmọ nípa ìkàlẹ̀. Your enemy go chop shit. Wọ́n ní ti kà kò ní ti kàkà yẹ. Sunday, carry go.
Ẹ ṣeun, ẹ ṣeun, inú mi dùn sí wọ́n ti bá mi clear road. Májàsọ́lá lè mọ̀ pé wọ́n ní sáré lọ pé Májàsọ́lá ṣé mo pé mo lólùbáwí gan o. Wọ́n ní sáré lọ pé Májàsọ́lá pé tó Lady K ti ń bú Aláàfin, kó wá di pé ah, kí ló tọmọ ìyá aláìgbọràn ọmọ. Èmi gbọ́ràn o, mi bọ́ Aláàfin o, mi bá wọn bọ́ Aláàfin o, mi bọ́ bá o. Ẹ bá mi slow ìtẹ́ fi wọ̀ mí, ìyá mi.
Ẹ pẹ̀lẹ́ máa o.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò.
God bless you, ma.
Amen.
Ṣe rí, àwọn ò ní bú ọba, but mo kàn fẹ́ advice ọba yẹn o.
Okay sir.
Àwọn èèyàn sì nífẹ̀ẹ́ ọba yẹn o. Ó tó pẹ́ jù. Èmi gan sì nífẹ̀ẹ́.
Kí ló ṣe TikTok mi báyìí?
But ó ti fẹ́ máa pẹ́ jù tí ò bá tún ìwà ẹ̀ sí, tí ò tún ìwà ẹ̀ sí. Sunday, ìgbà tí bàbá Sunday Igboho tó lọ sí ààfin Ọ̀yọ́, táwọn kan sọ pé Ilé Ifẹ̀ ló yẹ kó kọ́kọ́ wá, tí mo ní kí ni ìtumọ̀ gbogbo yẹn now? Ó dẹ̀ kúrò, ó lọ sọ́yọ́, ó wá sífẹ̀. Ṣé bóyá kán dá Sunday Igboho padà ńgbà tó débẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé bóyá kán sọ pé kò gbọdọ̀ wọ ààfin ni, pé because àwọn kan tó ti ń wòye pé ó recognize ọba Ọ̀yọ́ ju tìfẹ̀ lọ, ló ti kọ́kọ́ lọ sí Ọ̀yọ́. Ẹ ọ̀wọ̀ tí wọ́n fún tí bàbá Sunday Igboho tó fún Ọ̀yọ́ Aláàfin yẹn, ṣé kò tí ì tó ni? Ẹ dẹ́yìn oríkì tán náà ń kira wọn, ṣé first time tí mi ò tẹ̀tẹ̀ máa gbóríkì yẹn náà nígbà táwọn wọnú igbó lọ bá àwọn Fúlàní yẹn, ṣé bí wọ́n ti ń kí oríkì yẹn ti pẹ́ kí bàbá Adéyẹmí gan tó kú, Lámídì Adéyẹmí?
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ wo tẹ rí ọba yẹn, àánú ìyàwó ẹ̀ gan ṣe mí. Ó dà ní pé ìyàwó ò ní làákàyè kankan.
Ah, kí ló dé?
Wọ́n àti ìyàwó ẹ̀ jọ ń sùn lórí bẹ́ẹ̀dì tí ìyàwó ò lè pé sẹ́yìn ó bá sọ̀rọ̀, torí wọ́n ń ti máa yẹn ni. Ìwà kú sí yìí tó dẹ̀ jẹ́ pé òun fojú ẹ̀ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀, òun fetí ẹ̀ gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ẹ ọba àwo tó jẹ́ pé gbogbo ayé ti kọ̀, táyé ti kọ̀, tọ́run ti kọ̀, ìyẹn ni wọ́n á lọ mú sọ̀rẹ́ sọ́ba lọ́ba àwo tó jẹ́ pé àwọn ọba, àwọn ará àwo gan ní ògbèkùn ni wọ́n wà. Àwọn òwò gan wọn ò lè jáde síta kan sọ pé ọmọ òwò làwọn wọn bá wà lẹ́nìwẹ̀ẹ́. Mo lọ́ọ̀rẹ́ kan l'Amẹ́ríkà mi báyìí, òun fẹ́ sọ pé ọmọ òwò lòun, ọmọ odò ọ̀sìn ló máa ń pè rẹ̀, ọmọ òwò dẹ̀ ni.
Àwọn aṣọ òkè.
Ìyẹn ló wá ń sọ pé ló lọ ń bá ṣe kínní dẹ́ńpọ̀ ẹ̀ tí wọ́n ń pè ní Funny Thinker yẹn, ọ̀rọ̀ ẹ̀ tí ọ̀gẹ̀dẹ̀ ni ẹ̀rí tó ṣe ń ṣìṣe káàkiri ni. Gbogbo ibi tó ti lè ní láárí tí wọ́n ti ń tì í káàkiri tó ìjọ bí èpè bí nǹkan kan ni wọ́n ń fún òun gan dẹ̀gbẹ̀ pé ń já wọn. Mo ti gbọ́ program ẹ̀rí náà tó ti confirm fúnra rẹ̀ pé ń já wọn.
Èpè wáyé
Tó ní pé èṣù wálé lórúkọ tó náwó èṣù ni wọ́n ti tọrọ. So ọ̀rọ̀ ẹ̀ tí ọ̀gẹ̀dẹ̀ ni. Àmọ́ tá a bá ní kájẹ̀kuru kó tán láwo kó dá Ọba Ọ̀yọ́ kó máa tún kó máa hà láwọn èèyàn láti máa push ẹ̀, láti máa ṣe nǹkan kan. Irú ultimatum tó fún ọba àfẹ̀yẹ́ ń ṣe báyìí, àgbọ́rí nínú ìtàn. Agbára wo lọ agbára wo tẹ̀ lọ́ba ní láyé ìsìn, láyé tá a wà, láyé àwọn olóṣèlú? Ẹ kò dẹ̀ sẹ́ni tó lè pe ọba yẹn sẹ́yìn pé o ò lè fọ ọba ẹgbẹ́ ẹ ní 48 hours. Ọ̀ọ́ni tí wọ́n fún 48 hours gan, pẹ̀lú báwọn èèyàn ṣe regard ẹ bàbá yẹn tó, kò lè jáde kó nà fún olóyè kankan gan ní 48 hours, kò lè ṣe. Àti wàá sọ wọ ọba tó ń wọ aṣọ pípọ́n káàkiri bíi Ṣàngó, tó ń sọ pé wọ́n fẹ́ nìkan ní 48 hours, nígbà tí ìṣe pé òwò educated. Maybe you are lettered, you are from western world. O bí èfó ẹgbẹ́ tó ti jáde tó ti expose ẹ. Ìgbà tó bá tẹ̀ jẹ́ tó láwọn kan sọ pé bóyá kò ka speech media representative ẹ̀ ni mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé kò gbóyìnbó ni? Kò mọ tán pé 48 hours ultimatum ni ẹ. Nísìnyí báyìí, 48 hours wá pé kí ló wá ṣe báyìí? Kí ló ṣẹlẹ̀ báyìí lẹ́yìn 48 hours?
Kò sí nǹkan tó ṣe.
Ẹ
Ẹ̀sìn burúkú.
So ẹ jẹ́ ká èmi ò fẹ́ bú, mi ì tẹ̀ fẹ́ bú ọba because bàbá wa ní gbogbo wọn. Àmọ́ ọba yẹn, ah, mo mọ̀ fẹ́ràn ọba yẹn o nígbà tó ṣẹ̀ṣẹ̀ jẹ ọ̀tọ́ bá ti nígbà tó ti wá ń dín pọ́n nípa ẹnìkan Ọ̀yọ́ tún jí ẹni tó ń pè rẹ̀ ní bàbá ọba, ó wá sínú ààfin yín. Bàbá yẹn kó tó kú, ó fẹnu ẹ̀ sọ̀rọ̀ pé wọ́n lù wọ́n tì ń jáde. Bó ṣe sọ̀rọ̀ tán báyìí ló dẹ̀ kú. Ìyẹn sì wà lẹ̀ sí ìyẹn jú ẹ̀. Ọba yóò kò lè pèrè ẹ̀ sákèésí, ìyàwó ò lè pè sákèésí pé wá mo tiẹ̀ jáde, ewúrẹ́ lásán ni wọ́n lù nínú ààfin tó jáde tó lọ kú. Àwọn èèyàn ní mẹ́nu kúrò ńbẹ̀ káwọn tí wàá sódìdí èèyàn. Ṣé wọ́n fi pé bàbá Ọ̀yọ́, ẹ̀jẹ̀ bàbá ọba Ọ̀yọ́ tún jìyẹn kò lára ilé àbí? Ṣé torí pé wọ́n sì dákẹ́ tí wọ́n ń wòran ẹ́? Ọba tó yẹ kó jókòó ara ẹ̀ jẹ́, ó ní sùúrù, kó fi sùúrù yẹn jíjẹjú gbogbo nǹkan bọ̀tọ́ dà ní kọ́rọ̀ yẹn ò kì í sojú bọ̀rọ̀, because mo ti gbọ́ àwọn prophecy burúkú kan pa ẹ̀fọn wọn máa lé kó lórí àga ẹni.
Ah, ẹ jọ̀ọ́ o.
Ṣé kò tí ń jọ bẹ́ẹ̀ lọ báyìí?
Ẹ jọ̀ọ́ o.
Ó ti ń jọ bẹ́ẹ̀ náà. Ẹ ewu ẹyẹ wọn pe ayé ní ọba ẹyẹ, ẹ̀yin tó jẹ́ pé young ọba, young ọba ní tó jẹ́ pé ẹ̀yin ló yẹ kẹ́ unite jù. Gbogbo ilé táwọn bàbá àgbàlagbà yẹn ṣe kò tẹ̀ wá tẹ́lẹ̀ tẹ́ tí wọ́n ara wọlé ń sìn ẹ́ kò tẹ̀. In fact, mo wá disappointed nígbà tí mo gbé dé 48 hours ultimatum. Upon what? Lórí kíni? Anáńjà irú nǹkan tá a bá nípa àwọn tí Fúlàní ń pa jù gan, àwọn Ọ̀yọ́ yìí ni kẹmọ́jà afẹ́ra wa jẹ́. Tèmi ńgbà tó ṣẹ̀ṣẹ̀ ń wá sísàlẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ ń wọlé sínú àwọn Èkìtì nǹkan nǹkan làwọn èèyàn tó ṣẹ̀ṣẹ̀ ń pariwo. Wọ́n ti ń pa àwọn Ọ̀yọ́ lókè òkun tipẹ́ tipẹ́ tipẹ́. Gbogbo táàmù tí bàbá Mọ́jàsọ́lá ẹ̀yìn Sunday Igboho, ọlọ́run bá wa kó bá wa tó dẹ́mi máa yẹn sí. Ogun tí máa yẹn, èèyàn mélòó ni wọ́n lọ ń ká mọ́lé máa ṣe ń káyọ̀ mọ́lé yẹn, Lady B, Lady K, tó jẹ́ kó sì wà láyé dìsìn ẹ́? Àìmọye tó ti tíjọba ti bá jarú ìjà tó jẹ́ pé wọ́n ti gbàgbé ẹ̀ sẹ́yìn sẹ́yìn.
Ẹ bá mi ṣe ṣókí sà.
Ẹ́.
Mo fẹ́ dá àwọn comment kan.
So God bless you, ma. Ẹ jẹ́ fẹ́ lómi láàyè.
Ẹ ṣe. Kí n tó gbé kọ́ ẹlòmíì, mo rí comment kan. Ẹni yẹn ní mo ń bọ̀ wá. Comment yẹn, wọ́n ti fẹ́ bá mi tì í lọ. Ẹ kí n tó gbé comment yẹn padà dé òkè, mo ti rí comment yẹn ni màá pin ẹ̀. Everybody àárẹ̀ ẹ̀yin tẹ́ wá TikTok, máa kà fún wa. Hey, call again. Ẹ jẹ́ kọ́kọ́ dáhùn sí comment yìí. Ẹni yìí ní, "Please sister, don't curse me o." Mi ò búyàn, èmi ò ṣépè fún yàn. Ẹni tó bá wùwà ìpè lè pè máa ń mú. Ẹni tó bá wùwà ìpè kí n sọ́gan pàápàá wà láì tẹ́ bá gbọ́, ó ti lọ. Ó ti lọ. Ó ní, "Is your platform for advertisement or Odùduwà movement?" Ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé mo lè réyàn bá mi dá wa ń sà yẹn? Ẹni yẹn láwọn jẹ́ Yọ̀mí. Wọ́n ní, "Is my platform for advert or Yorùbá Nation movement, Odùduwà movement?" Wọ́n ti ní àjẹ́ Yorùbá mọ́, Odùduwà movement lọ́kọ́ síbẹ̀. Ẹjọ́ yìí tẹ́ ń wò mí, ṣé mo lè réyàn bá mi dá wọn sà yẹn? Tí bá wá rí, màá fẹ́ nìyẹn lẹ́sì tìjà kọ. Mi ò mọ̀ pé gbà tí mo ti gbaṣẹ́ pé mo fẹ́ fight fún wọn mi ò gbọ́dọ̀ ṣiṣẹ́. Ẹ bá mi bí ẹni yẹn pé látijọ́ tí wọ́n ti mọ̀ mí nínú struggle yìí, èló ló fún mi kí n fi jẹun pẹ̀lú àwọn ọmọ 10 tí mo bí, bàbá 10? Tẹ́ bá ṣì wá bẹ́ẹ̀, ẹni tó comment yẹn tíjà kọ́ ọ, ẹ mọ̀ pé iná sọ ẹni, "Don't curse me o," and I will not curse you. I promise, I cross my heart, I will not curse you, I will not. Okay, ẹ jẹ́ ká gbọ́ ọtún kọ́lá fẹ́ sọ bí wọ́n fẹ́ bá mi fẹ́ nìyẹn lésì.
Ok, ẹ jẹ́ ká bẹ́ẹ̀ dáhùn. Ó sọ, ó sún question fún wa, ó ní ká bẹ́ẹ̀ dáhùn, ó ń kó ìyẹ̀dú sùúrù ká bẹ́ẹ̀ dáhùn.
Ẹ má bínú.
Ẹni tó kọ comment yẹn, káàbọ̀ o. Àwa ò kì í búyàn lórí platform yìí. Tí wọ́n bá ń ṣàkàwé ọ̀rọ̀ ńgbà mi, ó máa ń jọ èébú, kò dẹ̀ ń ṣe èébú, àlàyé ọ̀rọ̀ là ń ṣe fúnra wa. Ìgbà tẹ́ sọ pé ṣé Odùduwà platform mi àbí advertisement platform? Ẹ má bínú o, tí àbá ní sọ̀rọ̀ bíi funny thinker tó lọ́rọ̀ funny thinker, ọ̀rọ̀ òpònú ni. Ṣé lájọ tí wọ́n ti ń ṣe campaign Odùduwà yìí, ṣé à ń san salary fáwọn tó ń rojọ́ yìí ni? Àbí wọn ò lẹ́bí táwọn náà máa take care nínú ilé? Tó bá bọ́ta, tó bá tọrọ owó ẹ̀ ní wọ́n ń tọrọ báárà.
Àdàfo yín.
Ẹ̀ ní Yorùbá Nation ló fún ọ lówó tí wọ́n fi ń jẹun.
Àdàfo yín.
Táwọn kan bá lẹ̀ tún ti ra kátó tó wò pé ó dá, ó ti ní bó ṣe rí nìyẹn, àwọn fẹ́ níṣẹ́ ọwọ́, ẹ jẹ́ ká pọ́n wọn lé, ká encourage wọn ni. Bàbá mi àbí ìyá mi tó sọ̀rọ̀ yẹn, ṣé ńgbà tó bá jókòó sórí social media, tó bá ti sọ̀rọ̀ Yorùbá Nation, tó pọ̀ ní sọ̀rọ̀ tayà ẹ̀ ni? Ẹ̀ ó láwọn ọmọ tó máa tọ́jú. Ẹ bá wa rajà, ẹ ti gbọ́, ẹ má tún question ẹ̀ kẹ́ tún máa bí ṣe bẹ́ẹ̀ náà lẹ́ni kan lọ wáṣẹ́, wọ́n dẹ̀ ti ríṣẹ́ nìyẹn. Ẹ bá wa rajà, ó wá ń ṣiṣẹ́ ẹ̀ lọ, kò torí ẹ̀ fi Yorùbá Nation náà sílẹ̀, torí pé nǹkan tó ti wà lórí social media kí Yorùbá Nation tó dé. Yorùbá Nation tún dé náà ni ó tún wọnú ẹ̀ lọ, kò dẹ̀ sọ pé òun kúrò ń bẹ̀. Ṣùgbọ́n nínú bó ṣe rí náà, ẹ jẹ́ ká support. Abá láwọn tó bá ń gbé apá bàbá mi àbí màmá mi àmẹ́ tó jẹ́, jẹ́ ká bá wọn, ẹ jẹ́ ká fọwọ́ kún wọn ni. Ẹ bá ara ohun tá à ń tà ṣe ti gbọ́, kò yé yín ni. Ẹ pààkì ń búyàn, àwọn ń búyàn, máa ń ṣàlàyé ni. Tó bá kọ̀ lọ tẹ́lẹ̀ tó bọ́ sí pí àwájọ bí èébú, kò ń ṣe èébú o, à ń ṣàlàyé ọ̀rọ̀ ni. Ẹ bá ara jà ṣe ti gbọ́, Ọlọ́run á wòye, Ọlọ́run á dá wa yín sí. Òun náà ti níṣẹ́ tó ń ṣe nìyẹn, ó ní ṣọ́ọ̀bù, ó dẹ̀ máa tajà, ó dẹ̀ máa bọ́ àwọn ọmọ, ó máa sanwó ṣọ́ọ̀bù. Ẹ ṣeun. Wọ́n ní ká bá wọn dáhùn ní adẹ̀ tí bá wọn dáhùn. Àbúyàn bí Yorùbá Nation àṣẹ Yorùbá Nation, Oòduà Nation dúró tí ò lọ síbi kankan, no going back. At the same time, ká tún máa ṣiṣẹ́ wa, ká máa jalè, ká máa lọ máa tọrọ owó lórí social media. Ire o.
Ẹ ṣeun gan ni caller. Ẹ jẹ́ gbọ́ next caller. Èmi náà ṣì máa fèsì o pẹ̀lú sùúrù o. Ẹ ló caller, ṣẹ́ni yìí ń flash mi ni kọ́ yẹn ti cut náà. Ẹ jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ mi lọ. Ẹ̀yà ẹni ẹ ti pè padà. Ah, ṣẹ́ni yẹn kàn flash mi ni àbí kí ló ń ṣẹlẹ̀? Àbí mistake ni? At least bá. Hello caller, hello, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa gbóhùn sókè kán lè gbọ́ yín dáadáa.
Alákọ̀ọ́kọ́ mọ́mà, ẹni tó comment yẹn máa fún ọ ní ti jẹ́ kí tó padà sọ̀rọ̀ tí wọ́n bá wà pọ̀ tán.
Ok.
Ṣe mọ̀ pé ìgbàgbọ́ láì ṣiṣẹ́, Bíbélì sọ pé ó kú inú ara. Téèyàn bá ń tí kò téèyàn máa ṣe, téèyàn jẹ́ pásítọ̀, kò ní kó má ṣiṣẹ́. So èyí bàbá tó àbí ìyá tó comment yẹn, kò yẹ kó lè comment bẹ́ẹ̀, because kò possible téèyàn máa ṣe lórí media kó sọ pé òun ní níṣẹ́. Ìgbà ìkúrẹ́ ti jẹun. So therefore, brother mi, ìyá àbí ẹni tó bá comment yẹn jọ, kò yẹ kẹ́ lè rú bẹ́ẹ̀ pé wáyé tó ṣe máa advertise lórí program or wáyé tó fi ń ṣe bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. So lórí fọ́nì nǹkan yẹn, bàbá ìyá mi, ọ̀rọ̀ yẹn gbà tí mo gbọ́, ó jẹ́ nǹkan tó dùn mí gan, ó dùn mí wọnú èkó.
Ọjọ́ kan pẹ̀lú.
Ní iṣẹ́ ọmọ Ọ̀yọ́, ní iṣẹ́ ọmọ Ìbàdàn, ní iṣẹ́ ọmọ Ilé Ifẹ̀, but ọ̀rọ̀ tó gbẹ̀ni yẹn sọ yẹn, ibi tó dùn mí dé, tó bá jẹ́ parí wa, á fẹ́ nara wa. Ibi tó ká mi lára, ó dùn mí dé, ó dùn mí gan, because kí wọ́n dẹ̀ jókòó kó dẹ̀ ronú bẹ́ẹ̀ fún ẹ̀rọ tó sọ wípé nígbà tí bàbá yẹn kí oríkìá rẹ̀, ó tún sọ wípé òótọ́ ni ọmọ aládìkún ni wọ́n ló kò yẹ wọ́n lè sọ bẹ́ẹ̀. Òkè tí ọ̀gá yẹ kí ni wọ́n á sọ pé ti torí pé wọ́n wà lájú kábíyèsí, kọ́ má kìra wọn lórí kì í Àbí kọ́ má kìra wọn lórí kì í ajé aládìkún lágbàfà láti mọ́ nígbà tí ẹnìkan ti wà lórí ọba wọn, ṣé kọ́ má kìra wọn mọ́ ni?
Kọ́ máa díbọ́.
Because kò sọ nísìn tí wọn ò fi lè kìra wọn mọ́, àbí rísìn tó fẹ́ fàyà gbogbo kò sọ. Ó kọ́ ní kó wọn á fún 24 hours. For what reason? Ẹgbẹ́ tẹ́lẹ́gbẹ́mẹgbẹ́ ẹ̀ náà. Sunday Igboho ń ṣẹni téèyàn lè fi ta yín wò kó kí Ọlọ́run bá gbọ́ wa ní ìmọ̀ wọn rí àwọn ìyá wa gbọ́, wọ́n ṣẹni téèyàn lè fi ta yín rárá àti rárá. No matter what, ìjà àgbà méjì ni àkókò jẹ́ káwọn méjì tí kábíyèsí àti kókó bára wọn jà.
Ẹ ṣeun gan.
Ó ìwọ tiẹ̀ àtàrà àjọ̀nà ló jẹ́ ìṣèlú ọmọdé. Òun lọ tẹ́lí sí nǹkan tó yẹ kó tẹ́lí. Ó fẹ́ parẹ́ ní Ọlọ́run jẹ́ kó parẹ́ o, tó ní parẹ́ o.
Ẹ ṣe gan ni caller.
Ọlọ́run jẹ́ kó parẹ́. Ọlọ́run jẹ́ kó parẹ́. Ọlọ́run jẹ́ kó parẹ́.
Àmín o,
Mo gbàdúrà fún ẹ o.
Àmì, àmì, àmì ò fọ́nì tí kà ọlọ́lọ́run oníjó parẹ́. Tó bá wo ètò yìí, máa ṣe àmì ilé àṣẹ ní bíbáyìí.
Hello?
À ń gbọ́ yín, caller.
Ah, Because nǹkan tó ṣe yẹn, ó kù díẹ̀ pàtó. Ẹ mo wo fídíò tí Babaládò tó ṣe torí ẹ̀. Babaládò lòun tún bá a sọ̀rọ̀ àti ọ̀rẹ́ sọ̀rẹ́, so ó tún insist pé òun ò ní take correction náà, which is tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Bó bá mọ̀ pé o mọ̀rọ̀ sọ, rántí pé o lè mọ̀rọ̀ gbọ́ fúnra ẹ̀, o lè mọ̀ sọ pé o tún mọ̀ gbọ́, wàá dì kan mú méjèèjì ni. Ó dẹ̀ sọ̀rọ̀ nìyẹn, àwọn tó mọ̀ gbọ́ mọ̀ gbọ́, wọ́n tún pè é sákèésì. Ó tún yẹ sì pé òun ní ṣe correction. That means pé ó ní ẹ̀mí ìgbéraga ni tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Téèyàn bá ní mọ̀rọ̀ sọ, tó bá ní ẹ̀mí ìgbéraga, ẹni tó máa ń tètè parẹ́ ni. Ó máa ń tètè parẹ́ ni.
Ẹ mọ̀kọ́ tó ẹ mọ̀kọ́ tó ń dìjà ẹ̀, ó réyàn 200,000 plus wo program tó ṣe fọlọ́yè.
So, tó bá mọ̀rọ̀
Ó wá mọ̀ wípé èrò tó wù ẹ́ yẹn, àbùkù àtẹ̀sí tó máa mú bá ẹ á ju 200 views lọ.
Hello?
Ẹ ló kọ́là á jù bẹ́ẹ̀ lọ.
Ok. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín mà.
Network yẹn tàsé. Àbùkù tó máa mú bá ẹ, ó máa ju èrò tó wù ẹ́ yẹn lọ. Mi ò tí wọ program tí bàbá Aládò ṣe o. Ó yà yẹn sọ fún pé kó lọ bring program yẹn bọ́ sílẹ̀ o tó ṣàgídí. Bíi tí wo program tí yẹn ṣe, torí títẹ̀ igan wọn jù sí mi ni. But tó bá jẹ́ pé views tó rí, àwọn kan ti fọmọdé yẹn mọ kó èrò jọgàn àwọn dà lọ́jọ́ tòní. Hey, ìwọ bọ̀bọ̀, I pity your life. I pity who no pity himself. Àánú ẹ ṣe bí Funny Thinker. Tó bá wù ẹ́ gbọ́, tó bá wù ẹ́ kó máa gbọ́. Wọ́n lájá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Program yẹn tí gùn, mo fẹ́ gé pépèpè. Ẹ má bínú, cold mi ti fẹ́ bẹ̀rẹ̀, cold mi ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ má bínú. Mi ìdílé pẹ̀ lórí ètò náà láì jẹ́ bẹ́ẹ̀ mú yẹn máa block pọ̀pọ̀ tá ń sin àdígbọ́n kankan tí mo dẹ̀ sọ máa di rámú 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 rámú. Kó má jẹ́ ẹni Funny Thinker máa fi mí ṣe yẹ̀yẹ́. Kò nídìí kí ẹnì kankan fún un ní èsì yẹn. Àánú ẹ jẹ́ ká fún lésì. Ọmọ tí bàbá bá fẹ́ ni bàbá bá wí, à ní ìfẹ́ ẹ̀ ni. Now let me now go back to this comment. Yes, bí ojú one or two things lọ, mo gbọ́dọ̀ sọ fẹ́ nìyí. Ẹni tó ní comment yìí, inú mi á dùn tẹ́ bá lè kọ sí comment section, tẹ́ bá lè fún mi lésì. Tìjà kọ́ o, tó bá jọ́kùnrin, ah, àwọn olóòpẹ bí tì tó tó ìbáyìí. Tìjà kọ́ o, tọ̀tẹ̀ kọ́ o. Àtijọ́ tẹ́ ti mọ̀ mí lórí social media yìí, èló lẹ fún mi rí? Èló lẹ fún mi rí? Mo máa ń sọ pé mo ní ọmọ 10. Bí gbogbo yóò tẹ̀ believe pé ọmọ 10 tẹ́ gbà pé Lady K ṣẹ̀fẹ̀ ni, ara bú orí social media ni, kò lọ́mọ 10. Ẹ̀ mọ iye ọmọ tí mo bí. Mo wá bí ni mi ò wá kà, mo dẹ̀ ṣì máa bí sí. Bọ́tẹ̀ wá jẹ́ ẹyọ̀kan ni mo bí, mélòó nínú yín? Ìwọ ẹni tó kọ comment yẹn ni mo bá wí o, torí àwọn èèyàn máa ń fún mi lówó o, èmi ò parọ́ o. Wọ́n máa ń fún mi, mo dẹ̀ máa ń fún yàn bẹ́ẹ̀, mo dẹ̀ máa ń sọ lórí social media. But that's ẹni tó kọ comment yẹn gangan, ló lẹ fún mi rí wípé Lady K gbà fira gúdígudí fáwọn ọmọ ẹ̀? StreamYard tí mo fi ṣe program yìí, I pay US$49 every month. Èló ni mo jẹ yín rí? Íńtánẹ́ẹ̀tì tí mo lò, owó ló lò. Nígbà tí mo dé látàbújá tí mo ní ah, iná burúkú jó ọ̀tá mi, business tí mo ti run for how many years, mo wà l'abroad. Ah, kí ló dé? Mo wà l'abroad, mo ní business sílé. Ìjọ tó mú mi ní business mi wọlé. Ẹni fẹ́ kí n ra àròkọ̀, tí bá dé ra àròkọ̀, má padà fún yín lépè o. Nobody should come to my platform and ask me that kind of question pé ṣé program ni mò ń ṣe ni àbí mò ń polówó ọjà. Èèyàn mélòó ni mo kọ application iṣẹ́ wa bá wípé tó iṣẹ́ tí mo gbà lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá ń sìn níṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation, mi ò ní gbaṣẹ́ mọ́. Kọ́là mi alálùbáríkà kan tó lọ́ máa jẹ́ kó dáa fún ìyá mi yẹn, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé mo ní program tí mò ń ṣe lórí platform mi kí n tó join Yorùbá Nation struggle. Mo tún join Yorùbá Nation struggle pẹ̀lú gbogbo àlàkọjá tí ò gbé mi lọ, mi ò sá. Pẹ̀lú gbogbo offer ní Nàìjíríà, mi ò sá. Mo dúró lórí ẹsẹ̀ mi. Ẹ pè mí lólè nínú ìrìnàjò Yorùbá Nation yìí, yes or no? Tí ẹ̀yin tẹ́ kọ comment yóò bá tiẹ̀ pè mí, àwọn èèyàn bú mi bẹ́ẹ̀ o. No be today o. Ẹ lè lẹ́ẹ̀kí gbọ́ lórí platform àwọn èèyàn o. Wọ́n ń pè mí ládòkú DSS o. Kò sórúkọ oríṣiríṣi tí wọn ò fún mi. Wọ́n ní lọ wá ṣẹ́ṣe. Ṣó wá tọ́ sí yín lẹ́nu? Tó bá jẹ́ wípé ò bóyá o sà, bóyá sà, bóyá máa, ẹjọ́ ẹ má bínú o. Tó bá yẹ pé ẹ ní làákàyè, ọpọlọ yín pé, looking at me pé mo tiẹ̀ wá ní sí shop mi, rò pé ó yẹ kí làákàyè yín kó má jẹ́ kẹ́ mọ̀rú béèrè tó yẹ kẹ́ bí mi.
Nítorí gbà tí mo máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Yorùbá Nation, mi ò wá bá ẹnikẹ́ni wá gbaṣẹ́ lọ́wọ́ èèyàn. Mi ò bú yín o. Tẹ bá dẹ̀ rí bí èbú ohun tí mo ṣe máa bẹ̀rù àti sọ̀rọ̀ fún ìyá Sẹ̀lẹ̀ náà nìyẹn, torí àwa Yorùbá máa tó a máa tá ìsọ̀rọ̀, a máa yí, a máa yí. Èmi ò bú yín o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ pé kí n má bú yín, wàláhì bú yín. Èmi kàn ń sọ bí mo ṣe mọ̀ ọ́ sọ bí ọmọdé. Àbí mo ti bú wọn? Ẹjọ́ tí bá ti bú wọn, ẹ bá mi kọ sí comment section wípé mo ti bèè bú. Ẹjọ́, ṣé mo ti bẹ́ẹ̀ bú? Kí lè tètè bẹ̀ wọ́n kọ́ má bínú. Mi ò bú yín o, mi ò bú yín o. Ọlọ́nà dẹ́ pé bóyá mi ṣe mọ̀ ọ́ sọ, ọmọdé ni mí. Mo máa ń sọ fún yín, ọmọ 16 years mo ṣe wà, mí mọ́ ibi tó ń to kóbọ̀. Òkọ̀kọ́ tí mo mọ̀ ní kí n forí ọmú ìyá mi ṣeré, orí ọmú ìyá Sẹ̀lẹ̀ yàn yàn yàn, kí n fa awọ ni tí mo mọ̀ nù. Kò sórí kì tẹ́ ẹ̀ fún mi tán. Mo wá proof ara mi fún yín wípé mi ò ń ṣe ọ̀lẹ. No ada fún yín. Ẹ ṣeun gan ni daddy mi Fátúndé. Wọ́n ní mi ò bẹ́ẹ̀ bú mi ní wá gbogbo yín tì. Àtẹni tó kọ comment yẹn náà, ẹ ní sọmọ nù láyé yín. Mi ní wá ẹnikẹ́ni tínú yín. Mo wá proof ara mi fún yín pé dídà ló dà lọ́mọdẹ́gbẹ̀. Mi ò ń ṣe ọ̀lẹ. Mi ò sí ní Nàìjíríà, mo ní business sí Nàìjíríà. Incident July 1st ní gbogbo owó oògùn mi lọ sí, including my business. Èló lẹ dá fún mi padà? Bóyá gbà mo ṣàṣọ láìmọye gbà, mi ò rẹ́ni tó pè mí pé Lady K, ó máa ń sọ̀rọ̀ pé wọ́n gbé owó ẹ lọ, ó máa ń ṣe gbá come. Ẹni tó gbówó ẹ lọ, fún wa ní details ẹ, báwo ló ṣe ṣẹlẹ̀? Mi rẹ́ni béèrè rí látijọ́ tí mo ti máa sọ̀rọ̀ yìí. Tẹ bá padà bí mi l'after incident, mi ní dá yín lò. L'after yìí, ẹni tó bá béèrè lọ, ẹ̀mí ní dá, ó ti late. Mi ò rí anybody pè mí bí mo ṣe máa ń sọ. Bóyá màá tiẹ̀ rí sí pásì, màá lè ṣàlàyé pé báyìí ló ṣe ṣẹlẹ̀, báyìí ló ṣe ṣẹlẹ̀. Ìjọ tẹ́ni yẹn ti gbọ́ pé wọ́n mú mi báyìí nígbà àti fẹ́wé pẹ̀lú gbogbo business mi, gbogbo ọjà mi, mo tún wọ́n gbèsè san, torí mo máa import ọjà mi wọlé ni. Ọjà tó bọ̀ lọ́nà, ó gbà, ó gbà gbà. Tí mo dé Nàìjíríà gbà ìpòkè olóyè tí ní kí n dúró, kí n má ti lọ, okay, let me use one month. Mo tún wá gbọ́ òṣogbo fi rajà pókè mi náà wà lẹ́sìn. Ọjà mi dé ní ìjọ Thursday, ó dà pé ìjọ Tuesday lọ́mú wa. Ọjà yẹn dé ìjọ Thursday, ó lọ sí. Ìjọ tí mo dé láti Àbújá, tí mo kí fóònù mọ́lẹ̀, tí mo pẹ́ ní tó ń bá mi tajà, obìnrin ni. Nǹkan tí mi ò ṣe lè advice èèyàn kó lọ ní business sí Nàìjíríà mọ́ nìyẹn títí di èdè. Instead of that, ẹ lọ ìfowó yín invest, ẹ lọ ṣe investment. Òun ló mú mi polówó Ọlábànjí Farm fáwọn èèyàn kọ́kọ́ lọ invest síbẹ̀. Mo kẹ́kọ̀ọ́. Tí mo pè báyìí, ẹ ló lágbájá, ó ní ta ló ń sọ̀rọ̀? Ẹ mọ̀ pọ́n ti sísì fóònù mi. Mo lè mi lágbájá. Ah, ẹ ló mà, ẹ ló mà. Mo ní ẹ ló, báwo ni? Ẹ ló ṣó ń gbọ́ mi? Báwo ni? Mo ti dé o, mo wà ní Yànà Pàjà. Yànà Pàjà mo dé sí, mo wà ní Yànà Pàjà. Báwo ló ṣe máa wá yọjú sí mi? Báwo ni ṣogọ́jà yẹn gbà? Ẹ mo gbà mà, mo gbà mà, mo gbà mà. Dẹ̀ kọ́ ti fóònù díẹ̀ ní mi ò gbọ́ hádépò kó mọ́ fóònù lọ́mọ́ díẹ̀ ní. Mo rọ́ gbèsè sàn nínú àìsàn tí mo gbé bọ̀. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kó rí yín pé ẹ mọ orúkọ tẹ máa bí mi o. Mo ti fẹ́ háyìí o. Ẹni tó bá lè gbàgbú ẹ̀, bóyá kí n máa fún mi jẹ́ kí n máa fi ṣépè fún yín. Mo mọ̀ kan tí mo pàdánù o. Inú àìsàn tí mo gbé bọ̀ lábújá ni mo ti rọ́ gbèsè san, ni mo ti rọ́ gbèsè san, gbèsè ọjà tó dé tó gbà. Mo wá ń ṣe pé tí bá ní kí n lọ report ẹ̀, àwọn DSS ń wá mi. Ṣé ìṣe pé fúnra mi mo tún fẹ́ gbéra mi lọ bá ìjọba? Mo wá yáfi gbogbo ẹ̀. Ta ló lè yáfi irú ẹ̀ nínú yín tẹ̀ ń wò mí? Ta ló lè yáfi irú ẹ̀? Kí n má fún ara mi lọ fara mi lé ìjọba lọ́wọ́ padà ní ò jẹ́ kí n lọ report. Ni mo ṣe gbójú lórí ọjà owó iyebíye tí mo tún rọ́ gbèsè sí. Àwọn tó send ọjà, wọ́n pè mí, ọlọ́mọṣẹ́ mi ti gbọ́jà, àwọn òrówó, àwọn dẹ́ gbọ́kàn tó ṣẹlẹ̀ sí mi, àwọn rí online. Mo ní yes. Mo ní bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ yìí, same thing, èmi náà òrówó, mi ò rọ́jà, mi rí business mi mọ́, everything. Ọmọ yìí lọ kó ọjà mi, ó lọ distribute ẹ̀ fún àwọn èèyàn, ó empty shop. Ẹ má béèrè silly question lọ́wọ́ mi. Ẹ ń bẹ́ẹ̀ mi kí n jèbùrẹ́ nígbà tẹ kọ̀ọ̀kan tí ò tẹ fi bà mí nínú jẹ́ lọ́sàn-án gan lẹ́ni ọjọ́ Ajé fún mi. Ẹ wá ní kí n jèbùrẹ́. Irú èbùrẹ́ wo ni kí n jẹ? Ayé ò jèbùrẹ́ mọ̀. Canada mo wà, pizza là ń jẹ, pizza là ń jẹ àti síkì, ẹran síkì òun là ń jẹ. Mo wà lẹ́nu ràbọ̀ràbọ̀ yẹn ni mo tún gbọ́ pàwọn DSS fẹ́ wá gbé mi.
Ni mo fi gba orí omi sá kúrò Nàìjíríà. Ṣé mi ò sọ lórí social media ń bí? Mo lẹ́lẹ́rìí náà. Ẹni tó jẹ́ ẹni lẹ́màmọ́ tó help mi kúrò Nàìjíríà tí mo fi gborí omi sá lọ, máa sọ fún gbogbo yín lẹ́nu. Ìjọ mi wà, ọ̀rọ̀ máa wà, kò ní sáyè gbàmí, àyà wà, kò ní sọ̀rọ̀. Ẹni tó jẹ́ president YSDM lẹ́ni, òun ló lóore láńgẹ́lì tí Ọlọ́run lò láti fi gbé mi escape kúrò Nàìjíríà gba orí omi. Èyí wèrè ẹ̀dá yìí, ẹ wá máa béèrè ọ̀rọ̀ rádaràda lọ́wọ́ mi. Ẹ gbomi jẹ́ lójú mi o, ṣùgbọ́n kọ́ ló wo omi jẹ́ ojú mi yẹn kó fi sọ fún yín, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Kò sọ̀rọ̀ mi tí ò lẹ́lẹ́rìí, èmi ò ń parọ́. Ẹni tó jẹ́ president YSDM léde léde tó sì wà bẹ́ẹ̀, tọ́lọ́wọ́ dẹ̀ ní fikú pa tọmọtaya, òun ló help mi, òun ló ṣe ọ̀nà, ló wá gbogbo connection tí mo fi gba orí omi sá kúrò Nàìjíríà nígbà tí information jáde, tí lọ́ọ̀yà pẹ̀lú mi gan sọ wípé Lady K ò lè escape at this time around, àfi kọ́ tètè wàá bọ́ ṣe máa gbé mi kúrò Nàìjíríà, pé kọ́ tètè wá solution sọ́wọ́ tó wà lẹ̀. Ó pe àwọn olórí kò lọ títí àtàwọn kan, àwọn kan bẹ́ẹ̀, mo fọkọ̀ bò wọ́n láṣẹ pé nǹkan tó wà lẹ̀ fọmọbìnrin àwọn bíbí ìbéèrè ẹ̀ gan o, wọ́n béèrè ẹ̀ gan o. Ni mo fi gba orí omi. Ká ní bí mo ṣe lọ yẹ kẹjà ṣe báyìí, kọ́kọ́ ju omi dànù jù nínú odò. Bí màmá ṣe lọ nìyẹn. Olórí burúkú yé ìpínlẹ̀ máa fi sì mí sọ̀rọ̀ pé ta ló ránṣẹ́ Yorùbá Nation. Ẹ wá bí mi pé ṣé mò ń polówó ọjà ni àbí mò ń ṣe program? Ta ni bá gbé program Yorùbá Nation lẹ̀ bí ò ṣe mi? Ṣùgbọ́n torí mi ò torí èèyàn ṣe, torí generation mi ni mo ṣe ṣe. Tó bá jẹ́ mo kọ̀wé fi ṣe Yorùbá Nation lọ́wọ́ èèyàn ni, màá ti withdraw, màá ti withdraw pé owó tó fẹ́ máa san fún mi yẹn, di owó ẹ mú, di owó ẹ mú. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Mo sọ fún age of 8 years ni mo ti ta polybag, polybag lójú orin lóṣòdì. Ṣé mo tẹ̀ pé 8 years gan ṣá lójú orin lóṣòdì? Ebi oṣọlẹ̀ bí iṣẹ́ ni tó fowó monetization jẹun. Ẹ̀mí ló lè rí mi lórí program lọ́sẹ̀, ẹ̀mí ló lè rí mi lórí Facebook. Èmi ò sínú àwọn oní content sọdún bíi ti Funny Thinker. Ẹ wò mí, ẹ wò mí, mi ò gba monetization Facebook. Ti YouTube tí mo gbà, àwọn pọ́n ni mo kọ́wọ́ mi fún àtàwọn àkọ́dá ẹ rí lóṣooṣù ni tí Táíwò Thomas. Èmi ò parọ́, máa fún yín l'evidence. Ẹ lọ sórí péjì Táíwò Thomas, kẹ lọ wo ohun tí mo máa ń ṣe fáwọn àkọ́dá lóṣooṣù bẹ́ẹ̀. Owó kékeré lẹ́wọ̀ bí mo fi ń oúnjẹ lọ fún wọn ni. Ìmọ̀lẹ̀ Yorùbá tó bá wà bẹ́ẹ̀, bá kọ́ sí comment section. Tí bá parọ́, ẹ lọ sórí péjì ẹ, ẹ bá ń bẹ̀. Ó ní iye tí mo tún ti rù fún wọn lóṣù ìtọ́ ti fi oúnjẹ lọ fún wọn. Ṣé mo wá gbowó lọ́wọ́ yín àbí mo tọrọ owó lọ́wọ́ yín? Mo sọ fún yín pé tẹ bá fún mi lówó lórí social media, máa fún yóò bẹ̀. Tí bá gbowó monetization YouTube, máa pé máa ọ̀tọ̀ ní iye tí mo fáwọn opó. Àwọn opó mi, batch by batch ni wọ́n. Owó YouTube ni mo fún wọn. Kẹ bá wò gbowó monetization mo fi live. Torí àgbẹ̀yẹ sọ wípé tó bá ṣe ìyá rire. I rely on my God. I want God to reward me ní gbogbo nǹkan tí mo bá ṣe. Yes, so ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀. So ẹ má béèrè ìbéèrè, ẹ wá bá mi ṣí ẹ̀ kí lè dórí ìdọ́dọ̀ àwọn ẹlòmíì. Ẹlòmíì tó bá tún wá, tó bá béèrè silly question lọ́wọ́ mi, kò sí nǹkan tó lè sọ, máa fún ẹ lépè. Kò bá fọlọ́ ọ̀bẹ àdó bíi pé ayé ní kí ẹjọ́ tó ẹ má ṣe pé fún mi, máa fún ẹ ní burúkú èpè, má dẹ̀ dẹ́ lò. Anybody tó bá tún wá béèrè irú question báyìí lọ́wọ́ mi, mi ò jẹ̀bù rẹ o, mi ò jẹ̀bù rẹ. Ṣàwámà mo fẹ́ jẹ, kí n forgive yín lẹ́yìn ìdẹ́gbọ́mi jẹ́ lójú mi. Ẹ wá raṣọ. Mo máa sọ lórí program mi pé ẹ má fún mi lọ́wọ́, ọjà mi ní kẹ́ wá bá mi rà. Ẹ bá mi rajà ni, ẹ má fún mi lówó, ẹ wá rajà. Ẹni tí mo wọlé lọ, tí mo lọ kọjá wá, tí mo sọ ẹ wá rajà o, ohun tí mo ń tà yẹ o, tí ó bá ṣe torí program tí mo ṣe ni, àwọn méjèèjì tó wọlé, wọ́n fẹ́ rajà nínà torí program lẹ́ni Monday mi dẹ̀ tí ṣẹ́wọ́. Ok, èèyàn kan ti rajà online, mo ti pa èlò kan lọ́rọ̀ online lẹ́nu. Kì í ṣe gbà tí mo bẹ̀rẹ̀ program yìí o, láàárọ̀ àtẹ̀gbọ́n yẹn, but pé customer kọ́kọ́ máa wọ ṣọ́ọ̀bù mi wá nínú ọ̀sẹ̀ yìí wá rajà, òun làwọn tó wọlé yẹn. Torí program tí mo ṣe yìí lọ́sẹ̀ sọ pé òun máa padà wá because ó fẹ́ wọlé, ó fẹ́ lọ wọ aṣọ. Lady yẹn tún sọ fún máa yẹn pé àkáwọn dúró, máa yẹn ni kó má worry pé àwọn máa padà. Ẹ ṣàgbọ́n tí máa yẹn ṣàdúrà fún mi pé ṣẹ̀ṣì bí ní báyìí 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 báyìí. Torí program tí mo ń ṣe ni mi ṣe tí wọ́n játa sọ. Ẹ wá ra aṣọ, ẹ tẹ bá fẹ́ kó tó dùn mí, ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ. Ẹ máa mọ wá àwọn question tẹ máa bì ọ́ léèrè. Ẹ ní the record, record èwo nìyẹn? Fídíò tí mo fi gborí omi sá kúrò Nàìjíríà, ó wà, ó wà ńlẹ̀. Ìjọ táwọn tó bá mi ṣe kò kárí àlùalá tí mo fi kúrò lé ní Nàìjíríà tó rí fídíò yẹn báyìí, ah, mi lè gbàgbé Daddy Sam, Sam Ọyábáyọ̀. Kò sẹ́ni tí ò mọ̀ wọ́n nu struggle yìí. Àwọn náà jẹ́ kan náà àwọn bàbá wa nu struggle. Bàbá yẹn ní kálẹ́dì ti ṣẹlẹ̀ ní àwọn máa para wọn pé ẹ́ ṣẹ́yìn tí mo rìn ní Ilé lágbára Ọlọ́run, ọkọ̀ tí mo fi sá kúrò Nàìjíríà rẹ̀, mo ṣe fídíò ẹ̀, ara mi ò dé yá. Mo gba drip tó báyìí, drip mẹ́ta ni mo fi gbé ara mi fi escape kúrò Nàìjíríà that very day, December 13, 2021. Mi lè gbàgbé. So kéèyàn kan ẹ ọjà ni, ẹ wá bá mi ra, ẹ wá bá mi ra jà mí o, ẹ wá bá mi ra jà tẹ́ bá fẹ́ kí inú mi yọ gbogbo ẹ lọ. Yorùbá Nation no going back. Máa ṣe program, máa dẹ̀ tajà mi, máa polówó ọjà mi. Ṣe ti gbọ́? Ìkó òdì kan lọ́wọ́ ẹ, ojú ọ̀run tẹ̀yẹ fò ní láì farapa ẹ. Yorùbá Nation business kan kò dín kankan lọ́wọ́. Now, ibo la bọ́rọ̀ dé tẹ́lẹ̀ kó tó di pé wọ́n distract wa? So àwọn aṣọ ẹ̀hẹ́, mo ní wọn lóríṣiríṣi, ó pọ̀ yẹ́yẹ́. Jewelries náà wà. Ẹ mọ̀ pé mi ti display àwọn jewelries fún yín. Mo ní apartment. Ah, ó bá tán ẹ̀ ní dábìlì ló gbọ́ lágbára àfọ apartment náà. Mo láyè tàwọn jewelries lọ́tọ̀, oníkálukú pẹ̀lú tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Mo dẹ̀ láwọn fẹ́fẹ́ wig, àwọn tí mo kàn fi ṣe sample síta ni mo lọ gbé wá ní ibi ike yẹn. Adé showroom lẹ́yìn yìí bíbà ṣe tán kámẹ́rà kẹrí kẹrí showroom wa, ṣe tán kámẹ́rà kẹrí showroom wa yẹn. So gbogbo ẹgbùn lọ sínú. Very soon náà sì máa tún láwọn African food padà, but for now mo ṣe la African food. African food tí mo ní sí, gàrí, rice ọ̀fadà àtẹ̀dé, àwọn ètò wọn lẹ́yìn yẹn lè bá mi ra àwọn yẹn náà. But very soon màá ní African food náà padà. Space náà wà fún African food. So bó ṣe jẹ́ ní ojú òní tiwa, lágbára Ọlọ́run, àní ṣàṣedànù. Funny Thinker, ibi tá a máa fi àdàgbà ètò ọ̀rọ̀ tiẹ̀ tá a máa fi tì sílẹ̀ ní òun nìyí, because mo ní ìdá tí lọ dá àwọn èèyàn lóhùn. Ah, daddy tí pé látẹ̀kọ́ jẹ́ pé wọ́n padà bí wọ́n fẹ́ dá sétò ni. Ẹ máa béèrè àwọn sí question bẹ́ẹ̀ lọ, ó dùn mí o. Hello sir, ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Hello sir.
Hello.
Hello sir.
Lady K, ẹ kú ètò.
Ètò nìyẹn sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ ṣe rí ọ̀rọ̀ Funny Thinker yẹn, ṣe bá wò dáadáa, ẹ rí pé wọ́n bá yẹ ọpọlọ bọ́ ẹ wò, á rí pé ọpọlọ ẹ̀ ò gbé dáadáa. Tẹ bá ti ń bá tí ọba ti ń bá wèrè èèyàn jẹun, ẹnu kó máa ṣọ́ ni, kó má bàa fọwọ́ ọwọ́ ata ra lójú. Òun ni gbólóhùn tiẹ̀ yẹn. Gbogbo ohun tó bá sọ, ó fẹ́ trend ni. Ìgbòho rẹ̀ ń ṣe tó lè fi trend. Wọ́n kàn máa àwọn nítorí ẹ̀ ò pé bíi tiẹ̀ ló máa dá lóhùn ni wọ́n máa gbé ọ̀rọ̀ yẹn tí wọ́n máa gbé yíra wọn. Mò ń gbọ́, mo wo orí Facebook ní mò ń gbọ́ tí idiot kan náà ń sọ̀rọ̀ nísìnyí pé ẹ Ìgbòho, ọ̀rọ̀ tó sọ wájú Aláàfin, tó sọ wájú Ọọ̀ni yẹn kò gbẹnu ẹ̀. Kí ni ò gbẹnu ẹ̀? Oríkì ilé bàbá èèyàn, ṣé èèyàn ò kì í sọ ni? Látọdúnmọ́dún lóríkì yẹn ti wà. Ẹ lè ṣe ẹ̀ ní kọ́ yọ kúrò ń sìn, torí pé láyé Lámídì Adéyẹmí, ó ń sọ, ó ń sọ, tó dẹ̀ ń tún sọ. Lámídì ò torí ẹ̀ bínú. So kí ló dé tó wá jẹ́ torí ọba kan sì iná máa ṣe wá yọ kókó kókó sọ pé kó má kó pa oríkì ìdílé wọn rùn, kó pa arẹ́ngbà yẹn? Because I don't know what is happening pẹ̀lú àwa Yorùbá yìí. A máa dèkúrú kó tán, ẹ̀ tún máa gbọ́wọ́ ẹ̀ sáwo. À ń ṣe nǹkan pé kí gbogbo nǹkan ká lè nísinmi, kí àwọn tá a wà ní diaspora tá a pẹ́pẹ́ ẹ̀rù ń bà wá láti wálé, ká lè padà wálé láti wá ṣe àwọn nǹkan láti lè tún lè ṣe. Ẹ̀yin tún ń da gbogbo ẹ̀rú. Ṣé bọ́ yẹn ń dàrú ìlú dancing? Amóresùn ní í ṣe ni wọ́n, ṣùgbọ́n mo mọ̀ wípé bó ti wù kó rí, ìtọ́lọ́run máa ṣe, Ọlọ́run á ṣe. So ọ̀rọ̀ Funny Thinker, ọ̀rọ̀ wèrè ni, ìyẹn ò tiẹ̀ ní mínísì ni. Ọlọ́run á bá wa tó ẹ. Ogun ìlara òun la ní nílẹ̀ Yorùbá. Kọ́lọ́run bá wa mú lára kúrò. Ìlara yẹn ni problem ta ní. Kọ́lọ́run bá wa mú kúrò. Èmi làgbà, ìwọ làgbà, ìjà àgbà tó ń jà, èyí tí ó jẹ́ ká ní lọ síwájú, tó ń fàfà sẹ́yìn, òun náà tún yìí ń jáde sí i ní century tá a wà yìí. I don't understand. Ọlọ́run á ṣàánú wa, bá wa tó. Ẹ ṣé.
Ẹ ṣeun sir, ẹ
Olóyè Sunday Igboho, mo fún yín ní wákàtí 24 kẹ́ ẹ fi tọrọ àforíjì lọ́wọ́ wọn lóde Ọ̀yọ́. Aláàfin ò kéré o. Ẹ̀yin alára àwọn ẹjẹ́ àkọjọ wo fọ́nrán yìí náà.
Èmi ní ìyá kan ń kì mí ní bí sìn, orí mi ń wú. Ó ní ládé ládé ládé, bàbá ò lè yọ mí kúrò nínú Aláàfin, ò lè pìtàn kó ní tàwọn bàbá mi báwo ó sè wọ́. Èmi náà máa ń kì ní ọmọ ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé bàbá mi náà gbà tó gbé fáláàfin orí adé, ọmọ ládé ebi ọmọ ọ̀pọ̀ ló ṣe mẹ́sìn àdúgbò orí la fi ń pàkà ládùúgbò ilé ẹni la fi ń mutí elépo, ọmọ aládùúgbò ni mí.
Olóyè Sunday Igboho.
Mo fún yín ní wákàtí 24 kẹ́ ẹ fi tọrọ àforíjì lọ́wọ́ wọn lóde Ọ̀yọ́. Aláàfin ò kéré o. Àkọ́kọ́ náà òrèrè awo ayé ń ló dí afáyé adé afájá tí ṣaya ń bodè Ọlọ́run. Wọ́n rán fàkàn kìlọ̀ ńjọ́ tí ó fẹ́rù tiẹ̀ lẹ̀ mọ́ sọ́tẹlòmíì tí ó fomi tiẹ̀ lẹ̀ lọ́ọ́ rèé máa pọ́n tẹ́lẹ̀yẹ. Adé afájòjì tí ń rè bàrà tí wọ́n dá ń fa ẹnu ó pé kí ló dé tí wọn ò dáhùn ń fà lọ́bọ̀ wọn pẹ̀lú ní ọkọ̀ sọ́kò tó sọ̀ra. Fọ́nrán kan ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára látànà níbi àti rí olóyè Sunday Ìgbòho, ọmọọba Aládìkún, tí ó ń sọ̀rọ̀ lótùúfẹ̀ èyí ò níwájú Ọọ̀ni pé Aláàfin Ọ̀ládé adé Aládìkún la gbà fáláàfin. Òótọ́ ni o, ṣùgbọ́n bọ́bá wá rí bẹ́ẹ̀, bójú akátá bá léwó, kì í sẹ́nu ẹdìẹ lọ́ọ̀yà ti gbọ́ o. Bébí ẹ tiẹ̀ pélé sílé ọ̀dẹ̀ sọ́ọ̀dẹ̀ lójú ìfi rọ̀ pọ̀pọ̀ ọmọ ẹdìẹ ẹ̀tẹ́ àwòsílẹ̀ ní ọ̀gbẹ̀rì lóde Ọ̀yọ́ tẹ́ ẹ jọ wọnú ara yín tó báwọn nígbà ẹ wàá gbé ọ̀rọ̀ ọtí yẹn lóde Ọ̀yọ́, ẹ wàá gbé kẹ̀kẹ̀kẹ̀ ó dòtú fẹ́ ẹ mọ́ gbé bọ̀ lókè Ìbàdàn níbi a ti jọ súnmọ́ra wa. Kò yóò rí bẹ́ẹ̀ bí ohun wọn fẹ́ farajọ làkàdí òun gbọ́n mi sí omi ò tó bá tiẹ̀ ń bẹ láàrin àwọn méjèèjì lẹ́bí ọba aláyé ńlẹ̀ Oòduà kò wá tọ́ sí àgbọn ọ̀dọ́ tí ń kápẹ́yìn lẹ́tùn wá padà máa ń rúná sí i. Ládéládé ládé Aláàfin Ọ̀ládé adé Aládìkún làgbà fáláàfin, òótọ́ ni, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n síbẹ̀ ṣé ẹ mọ̀ pé mo wí bẹ́ẹ̀ ń jọ̀hún àná tí wọ́n pé mórí wá ń fọrùn lẹ̀ tí mo pé Ọọ̀ni Ilé Ifẹ̀ lólórí ọba gbogbo ńlẹ̀ Yorùbá, kò rújú, kò rújú, ṣùgbọ́n síbẹ̀ torí pé mo gbà bẹ́ẹ̀, ìyún wọn wá kéré Aláàfin o, Aláàfin ò kéré o. Fúndìí èyí, ẹ ní wákàtí 24 tọrọ àforíjìn lọ́wọ́ wọn lóde Ọ̀yọ́ kí lérò tó sùn kì.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.